أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب علمنا ما ينفعنا وأنفعنا بما علمتنا وزدنا علما. أما بعد، وقول السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn tí a ti dúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, tí a tọrọ kí àti ìgẹ̀fà nabi sallallahu alaihi wasallam àti àwọn sọ̀hábà àti gbogbo àwọn alátẹ̀lé, abẹ́ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kó ṣàlékún fẹsẹ̀rin lẹ́fẹ́ kọ̀ọ̀kan wa lórí ẹ̀sìn Islam, pàápàá jùlọ lórí ìtẹ̀lé súnà nabi sallallahu alaihi wasallam. Ní pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba, a máa tẹ̀síwájú lórí ìbéèrè yìí tí a wà ń bẹ̀ nípa pé àwọn wo ni onísúfí, pàápàá jùlọ ṣé wọ́n sì kù níta lénìí. A rí pé ìdáhùn ṣé wọ́n kù níta lénìí, ìdáhùn tó gbogbo wa ní ó lè dáhùn ni. Ṣùgbọ́n irú àwọn tí wọ́n ń béèrè ni pé àwọn ẹni tàná tó jẹ́ pé àwọn èèyàn ni wọ́n kì wọ́n kan àtàsọ́wùf látàrí pé wọ́n ráyé sá, wọ́n fẹ́ sin lọ́hun, ṣùgbọ́n àwọn ò mú ẹbọ, ẹbọ ò sínú iṣẹ́ wọn. Bọ́ tiẹ̀ jẹ́ pé ìráyé sá wọn nìna, àwọn ìtayọ ẹnu àlà díẹ̀ ó wà níbẹ̀, bá ṣe gbọ́ àlàyé rẹ̀, bá ṣe gbọ́ ṣáájú, bí kéèyàn sọ pé èèyàn ní mọ̀ sùn mọ́júmọ́ láti ẹ̀yìn ṣáà wọ́n mọ̀ ṣàìsùn mọ́jú, sẹ́wọ̀n pé ìwọ ara rẹ̀ ni ò pé, kò túmọ̀ pé àṣejù rẹ̀ ò tí ì lọ bí ẹbọ. Kódà ní tí pé ní bídà, àní pé ní bídà, ṣùgbọ́n kò pé ìwọ ara rẹ̀. Irú àwọn eléyìí ni àwọn díẹ̀díẹ̀ tí a rí lára àwọn tó pilẹ̀ tí wọ́n kìka tasọ́wùfù lákọ̀ọ́kọ́ gẹ́gẹ́ bá ṣàlàyé. A wá bọ́ síbi ìpín ẹlẹ́ẹ̀kẹta tí í ṣe ọ̀nà wo lágbà dá wọn mọ̀ níbi àfa àbọ̀n ṣe júwe wọn nínú paragraph ẹlẹ́ẹ̀kẹta níbí. Wọ́n lòun náà ni pé wàsùfíyàtul an, ní tẹ̀lé àwọn àlàyé tá a ti gbọ́ ipò mùrídí, ipò ṣéhù, àti níbi tí wọ́n bájọsìn wọn dé, ìtàpè ní fanáhù àti wahdatul wujud tá a ṣàlàyé lọ́jọ́ jẹjọ, tá a sì fún wa ló kọ àwọn tí wọ́n gbókùn nínú ọ̀rọ̀ wahdatul wujud yìí bíi Ibnu Arabi, Hallaj, Atilmizani, wabnu Sabi'in àti àwọn míì nínú àwọn gúnẹ́gbòǹgbò nínú àwọn aláṣehàn ogun aláṣekọjá àlà nínú onísúfí. Wọ́n wá ní wasufiyatul an, pé ẹ̀ wá rí àwọn súfí lẹ́nì láwọn tó kù, wọ́n ní aglabu ibadatuhum bida'un ma fi shay'un masru'. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà tí wọ́n ń gbà jọ́sìn láwọn tó kù níta lẹ́nì, wọ́n ní àwọn ọ̀jọ́sìn àdádálẹ̀ lọ́pọ̀ náà àwọn ọ̀nà tí wọ́n ń gbà pa àwọn fi ń ṣèjọsìn. Ànífẹ́ rí ọ̀nà tí òfin Ọlọ́run ọba fọwọ́ sí díẹ̀ náà láàrí nínú ọ̀nà tí wọ́n ń gbà ṣèjọsìn wọn, torí pé kí ni yatamashawna ala al-bid'ah, ìlànà tí wọ́n rìn tí wọ́n fi ń ṣèjọsìn ìlànà àdádálẹ̀ ni. Wa ma ya'muruhum bihi shadatuhum, ohun táwọn aṣíwájú wọn bá pa wọn láṣẹ pé báyìí ni wọ́n ṣe, òun ni wọ́n mọ̀ tẹ̀lé. Fa innahum yaf'alunahu, àṣẹ àwọn aṣáájú yẹn iná ni wọ́n mọ̀ tẹ̀lé. Ló fi jẹ́ pé nínú ìpìlẹ̀ wọn ni pé ẹni tó àfáà rẹ̀ bá pa láṣẹ, àbá àfáà rẹ̀ ṣe nǹkan kan, ọba ní kíló tẹ́ fi ṣe báyìí, wọ́n ní òní jèrè. Láfi sọ fún wa pé nínú ìpìlẹ̀ bí mùrídìí ó sì mọ̀ bá ṣéhù rẹ̀ lò, òun náà ni pé mùrídìí ó jẹ́ gẹ́gẹ́ bí òkú, yóò jẹ́ rọ́bọ̀tì. Ṣàkókọ́rọ̀ rọ́bọ̀tì tó sòkú, rọ́bọ̀tì ó lè mìíràn wọn yóò jẹ́ òkú tó yẹ pé níbi tí wọ́n bá ti ń gba sí náà ní ọmọ sí kíni ní ọmọ gba gbígbá, bí wọ́n bá tì í sí náà ní ọmọ tì sí, wọ́n bá fi sílẹ̀ náà ní ọmọ sọ. Wọ́n ní la yaqulun, wọ́n láwọn yóò ní wọn ò ní máa sọ lẹ́nu tí wọ́n pé wọ́n sọ pé alwajib Annana nattabi'u rasul sallallahu alayhi wa sallam. Wọn ò ní wọn sọ pé tọ́ba láti jẹ́ pà ń tẹ̀lé ànábì, irú rẹ̀ ní kátàkátà kan tẹ́nìkan òun ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, ó ní àwẹ̀ ń súnfí ní kẹgbà, ẹ mọ́ gbàwẹ̀ sálàfí. Ẹ fi rí i pé ẹnìyẹn bùkátà kẹmọ́ sọ fún pé la ba'sa tahurun insha Allah, torí pé àánú gbọdọ̀ ṣe wá àmọ́dúnni ní mọ́ bírú bẹ́ẹ̀, torí pé àwọn ni wọ́n pè ní sálàf. Ọbẹ̀ látòrí àwọn ànábì ọlọ́run ọba, ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kódà ló fi jẹ́ pé arílọ́dọ̀ Imam Malik tí wọ́n ní gbogbo ìjọsìn tí àwọn sálàfí wọ ọba ti ṣe. Kódà ń bò mí wọ́n sọ lọ́rọ̀ pé èyí tí fi lálàáfíà nínú ìlànà ní ìlànà àwọn sálàfù wa. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni gbogbo àwọn àfáìsìn ni wọ́n sọ. A rí i pé lọ́dọ̀ onísúnà àwọn sọ pé kágbáwẹ̀ ànẹ́bí sallallahu alayhi wa sallam, ló fi jẹ́ pé a ní tíra tó ń pè ní sífàtù sọ́wọ́mù nàbí yìí sallallahu alayhi wa sallam, tíra tí ń ròyìn bá ànẹ́bí ṣe gbààwẹ̀. Eléyẹn ni gáràdù ẹni tó bá jẹ́ onísúnà. Ló fi jẹ́ pé àfọwọ́ Taqiyuddin al-Hilali wọ́n kọ tíra lórí rẹ̀. Àwọn tí a pọ̀ lórí sì pé bá ànẹ́bí ṣe gbààwẹ̀, bá ànẹ́bí ṣe gbààwẹ̀, torí pé ìlànà nẹ́bì ni onísúnà wọn fẹ́ tẹ̀lé. Kò sí ohun tí ẹ sì fi ń jẹ́ onísúnà ju pé ọ̀ ń tẹ̀lé lànà nẹ́bì náà lọ. Gẹ́gẹ́ bá nẹ́bì sọ pé ẹni tó bá wà lórí bẹ́ẹ̀mi ànẹ́bì ṣe ń ṣẹ̀sìn àtàwọn sọ̀hábà mi. Èyí tí ó jẹ́ àpẹẹrẹ òun náà ni pé a rí àṣẹ pé sọ̀lú kama ra'aytumuni usalli, a rí àṣẹ khudhu anni manasikakum, a rí àṣẹ lọ́dọ̀ ànẹ́bì náà bóun ọba wá ní sígà àwọn yòókù yẹn pé ẹ gbààwẹ̀ bí mo ṣe gbààwẹ̀. A rí àwọn àyà lóríṣiríṣi tánàbí fi ń júwe àtàwọn àdìsí lóríṣiríṣi tánàbí fi ń júwe pé báyìí lèmi gbààwẹ̀ tèmi, bẹ́ẹ̀ ní kẹ́yìn ní ọgbà lẹ́nu rẹ̀ ní súnmú li ru'yatihi wa aftiru li ru'yatihi. Ó túmọ̀ pé gbígbààwẹ̀ ó ní í ṣe pẹ̀lú rúhúyá, rírí oṣù. Kódà tí a bá rí lọ́jọ́ tó yẹ ká rí, ká lè mọ̀ pé rírí yẹn pàtàkì, ló fi nífa ingumma aleikum, tẹ́ ẹ bá rí tí nǹkan kan bójú ọjọ́ tẹ́ ẹ rọ́sùn, ó ní ẹ̀ka ọjọ́ kan fa akdirula, ẹ fọ́nlẹ̀ mọ́ oṣù yìí tẹ̀ ń bá bọ̀, ẹ̀ka kó pé 30 kẹwàá bẹ̀rẹ̀ àwẹ̀. Ṣàpẹ́ ń túmọ̀ pé mujaradi parí àwa ogun ọ̀nà tá a fi rí ààrí ànábì ní káka òǹkà yìí tí ń bọ̀ kó pé. Eléyìí ń túmọ̀ pé ìṣe bẹ́ẹ̀ àwẹ̀ ta là ń gbà yẹn, àwẹ̀ ànábì sallallahu alaihi wasallam. Bákan náà ní tunu ànábì júwe fún wa pé ẹ jẹ sàárì. Yàtọ̀ tí ń bẹ láàrin àwẹ̀ tiwa àyẹ̀tà àwọn tó ṣáájú àwọn Yahudi, òun náà nípa àwọn jẹ sahur. Ànábì tún sọ fún wa pé àlùbáríkà ń bẹ ń bi jíjẹ sàárì. Ànábì tún ní àlùbáríkà ò ní yẹ kò ní bò lópin ìgbà tá a bá ń yára túnu tá a sì ń lọ́ra jẹ sàárì. Gbogbo eléyìí ń júwe fún wa pé àwẹ̀ tálágbà àwẹ̀ ànábì sallallahu alaihi wasallam. Tó bá jẹ́ pé àwẹ̀ súfì ni, àwẹ̀ súfì làwọn ọmọ kẹ́ mọ́ jẹ nǹkan ẹlẹ́mìí, wọ́n kẹ́ mọ́ jẹ nǹkan ẹlẹ́mìí, wọ́n kẹ́ bíi búrẹ́dì nǹkan funfun funfun wọ́n lè pẹ́ náà ni ọmọ jẹ. Àwọn àwẹ̀ tí wọ́n ní ni. So àwẹ̀ tí wọ́n kọ́dà àwọn ọmọ bẹ̀rẹ̀ láì rósùn. Irú àwẹ̀ táwọn ní kẹgbà ní ni ó tán fi ní àwẹ̀ súfì ní kẹgbà, àwọn ò ní wá oṣù, wọ́n ó dúró de àìmọ̀ká tí wọ́n ń pè ní mímọ̀, wọ́n mọ̀ fi kájọ́ kalẹ̀, wọ́n mọ̀ fi mú déètì kalẹ̀. So a rí i pé oko àánú ní gbogbo eléyìí. Ibi tá a wá dé yìí ń tọ́ka tá a fi mọ̀ pé wọ́n ní gbogbo ìjọsìn àwọn tó kù níta lẹ́nìí lóní súfì, wọ́n lọ́pọ̀lọpọ̀ ìjọsìn wọn ló jẹ́ pé kíni, ló jẹ́ pé bídà àdádálẹ̀ ni wọ́n fi ń ṣẹ̀sìn. Àti ohun táwọn olórí wọn tó bá sọ fún wọn pé ẹ mọ̀ ṣe báyìí, wọ́n náà mọ̀ sọ pé àwọn ń ta àwọn kìí ṣe dandan ní káwọn tẹ̀lé anabi sallallahu alayhi wa sallam. Wọ́n pé ìtẹ̀lé anabi ó wà fún tajà tẹrẹ àwọn awam lélẹ́yìn wà fún. Ló bí ohun tó fi wọ́n sọ pé àkíkà àti sẹ̀ríà, wọ́n pé sẹ̀ríà wà fún gbogbo èèyàn tajà tẹrẹ, ṣùgbọ́n àkíkà ó wà fáwọn táwọn wà nínú ilé. Àwọn pé inú ilé ebo ni pé báyà àwọn tó ti wùsùl ẹ lè mọ rí nínú tẹ̀, wọ́n lè pa àfa kan nínú àwọn àgbà súfí, Àwọn kan lọ kí wọ́n bá ti ń jẹun, wọ́n lè pé ń ju ẹ̀pà sẹ́nu. Wọ́n bá ní ṣé wẹ̀ ń jẹ́pa ni? Wọ́n bá ní òun sí tẹ̀sùbá ni. Bó ṣe kọ́ bọnú báyìí, ọkẹ́ kó tẹ̀sùbá jáde ni. Ẹ mọ̀ bá eléyìí nínú àwọn karamati àwọn àfa sufi. Tẹ̀bálọ̀wọ́ At-Tabaqatul Kubra ti àfa Sa'rani, tẹ̀bálọ̀wọ́ Jamiu Karamati Awliya ti Yusuf Nabahani, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ mọ̀ bá àwọn àgbákò ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀. Kódà tá débi pé ẹlòmíì ò ní gbààwẹ̀, á sì débẹ̀. Kí ni wọ́n gbára lé tí wọ́n fi ń sọ bẹ́ẹ̀? Eléyàn ló bí àwọn orin kan sọ pé sàkátù náà wá sílùú náà, orin wọn mọ́kànrin yẹn bẹ́ẹ̀ wọ́n bá ti pé yàbídálá látẹ́kínà tó mínà láì rámàtà wọn kò ń bìsà. So oníparí orin yẹn, wọ́n sọ pé wásílù àwọn òun ni sọ̀láàtì àwọn, wásílù àwọn òun làwẹ̀ àwọn, wásílù àwọn òun ni gbogbo nǹkan àtàwọn bá ti wùsùlù ń tàwọn, àwọn tàkàlífì ò sí fáwọn mọ́. Látàntorí báyìí, wọ́n ní wọ́n sọ pé amma nahnu nattabi'ul awwas, wọ́n pé àwọn ẹ̀sà iná làwọn ń tẹ̀lé ń tà wọn. Káwá padà sí ohun tá a kà ńgbà tá a ní wọ́n láwọn ọjọ́ sí wọn orí bídíà ni wọ́n rìn. Ẹ̀mí owó pé àbá kẹ́ńtì rẹ̀ mọ́ wọn ni. Ẹ wá já gbé láti fi sọ̀láàtì. Kò ààrí lọ́dọ̀ sọ̀hábà kan, ààrí lọ́dọ̀ ànẹ́bì tó sọ fún wa pé sallu kama ra'aytumuni usalli. Ààrí lọ́dọ̀ àwọn kùlàfáàwù mẹ́rẹ̀ẹ̀rin, Abubakar, Umar, Usman, Ali àtàwọn tó tẹ̀lé wọn. Ààrí lọ́dọ̀ àwọn fuqaháwù Medina, àwọn bíi 12 àbí 11, tó yẹ pé àwọn méje gbajúmọ̀ nínú wọn. Àwọn tó jẹ́ mẹ́rin ti kẹ́yìn, àwọn Imam Malik, Abu Hanifa, Ahmad bin Hanbal, Imam Shafi, ààrí nǹkankan yọ kẹ́tí mo fẹ́ tọ́ka ya ààrí lọ́dọ̀ gbogbo wọn. Òun náà ni kí wọ́n fẹ́ kírun kó tó ṣe ìkọ́mà, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, ààrí lọ́dọ̀ wọn. Eléyàn bídíà ìdọ̀fíà tí wọ́n kẹ̀ mọ́ kíni, wọ́n kẹ̀ mọ́ sọ̀láàtì. Ata nílùú tá ń bẹ̀ yìí ni èmi ti ríbi tí wọ́n fẹ́ kírun tí wọ́n dúró tí wọ́n sì kọ́kọ́ kàyà ṣe Ibrahim Gausuliwara kó tó ṣe kọ́mà. Orin tó yẹ pé purely ṣíríkù ní mẹ́mẹ́, ṣíríkù ní mẹ́mẹ́, ìkẹ́pì ẹ̀dá Ọlọ́run ọba pé wọ́n ní olùgbà gbogbo ayé, pé kódà tí ọba sí wọn ni ọwọ́ òun ọba ti tẹ dáadáa kan ní min duni fadlika, yọkọjọ́ ọba sì tiẹ̀ ni òun ò ní lẹ́tọ̀ọ́ sí yìí, òun ò ní jẹ́ kẹ́kẹ́ nú ayé. Wọ́n tún ní kódà wàrísítà Muhammadan dhatan wa nuran, wọ́n ní pàṣínẹ́tì ànẹ́bì gangan ní jíjogún pàápàá ànẹ́bì ojogún rẹ̀. So bẹ́ẹ̀ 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 láwọn tó kúnnú rẹ̀ láwọn ọ̀rọ̀ tó tako ṣẹ̀ríà Islam, wọ́n ń kà kí wọ́n tó kírun. Kódà ìlú yóò ṣe tàwílì pé àyà nínú Suratul Ala ìpè wa dhakara isma rabbihi fasalla, pé ẹ̀rí rẹ̀ nínú ṣe wọn ni kọ́ mọ́ tú alukur'an láti fi báàkì ìfẹ́ ẹnu wọn. Ó dé ní níbi sọláàtì nìyẹn o. Tá a bá tún ti kírun tán, wọn láwọn bídíà oríṣiríṣi tí wọ́n ṣe kíni tí wọ́n àtàchì papọ̀ mọ́ sọláàtì. Lẹ́yìn tí ìrun kíkí, ìrun míì tó tún jọ, ẹjá wo ìlànà ẹ̀sìnkú lọ́dọ̀ Súfí. Wọ́n tẹ́ òkú kalẹ̀, wọ́n ó ṣe kíni, wọ́n pa àwọn ṣiṣẹ́ lásìmí ní àbí wọ́n pa àwọn ṣe wàsífà fún. Sọ pé àwọn àpẹẹrẹ tó nìkan ò lè takò nínú wa tá mẹ́mí lélẹ́yìí pé ẹni tó bá ti jẹ́ lánàá wọn tó bá kú o, ìsìnkú rẹ̀ ó yàtọ̀ sí ìsìnkú bá nẹ́bí ṣe ní àṣẹ kíni tó ní ká sìnkú. Méjì yìí náà káwáṣẹ̀ pé báyà wọn àdádálẹ̀ míì tí wọ́n dálẹ̀, báyà mọ́lúdì ni wọ́n ó ṣe Isra wal Miraj, wọ́n ó ṣe nisfu Shaban. So bẹ́ẹ̀ ni gbogbo àwọn bídà lónìí rànran. A sì mọ sọ fún wa pé ó ń súnfí níbi tí ń lọ, ó sì mọ ibi tí ń lọ o. Ṣàkóso tá a mọ́ fàmọ́ra lọ tẹ́lẹ̀ ni pé mọ̀lúdì bídíà ni bídíà kọ́, mọ̀lúdì ànẹ́bí wọ́n ní ọ̀tá ànẹ́bí lẹ́ni tí ó bá ṣe kíni, tí ó bá ṣe mọ̀lúdì ànẹ́bí. Ẹnìyẹn gbóyà, ó pe Abubakar lọ́tà ànẹ́bí, ó pe Usman lọ́tà ànẹ́bí, ó pe Umar lọ́tà ànẹ́bí, ó pe Ali lọ́tà ànẹ́bí, gbogbo àwọn ni ò ṣe.
Ó pè Imam Malik lọ́tà Nabi, Abu Hanifa, Imam Ahmad, Imam Shafi, àwọn yẹn pọ̀ lọ bẹ́ẹ̀. Àwọn abéèrè pé ṣé bí ayálẹ̀ mọ́ tú ní tú bẹ́ẹ̀rẹ́ láti fi rinlẹ̀ pé mọ́lúdì ànẹ́bí inú ẹ̀sìn lọ́wọ́ àbí mọ́lúdì ti Ibrahim Niasse, ayàwó lẹ́mu wa abóhùn náà nẹ́bí Ọlọ́run. Mọ́lúdì Ahmad Tijani, ayàwó lẹ́mu wa. Mọ́lúdì Sani Awal nìbàdàn, ayàwó lẹ́mu wa. Ní pé tá a bá sọ̀rọ̀ àwọn ohun tá à ń sọ yìí, àwọn bàbá bàbá kọ̀ọ̀kẹ́ tí wọ́n ti lọ nílànà Súfí, wọ́n padà dá mọ̀lúdì tiwọn náà lẹ̀, wọ́n padà dá tiwọn náà lẹ̀. Sẹ́kọ́ ti tó bíi ti mẹ́ta nísìn: mọ̀lúdì Ahmad Tijani, mọ̀lúdì Ibrahim Niasse, àwọn tó tẹ̀lé Ibrahim Niasse tí wọ́n ṣe ìdímà fún, wọ́n ti ń ṣe tiwọn náà díẹ̀ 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 díẹ̀. Tó wá padà yá gbogbo àwọn bàbá kọ̀ọ̀kẹ́ tí wọ́n kú lórí Súfí tí wọ́n gbókùn mẹ́ láwọn ìlú kọ̀ọ̀kan náà, wọ́n padà dá mọ̀lúdì tiwọn náà lẹ̀. Wọ́n pa sáyà àyà ọ̀lẹ́tọ̀ àmú wá fi báàkì tàwọn eléyẹn ní àwọn tó kọ́ wọn tiẹ̀ sínú Àkùránì tí ò sínú àdìsí. Sẹ̀pẹ́ tí Anabi sallallahu alaihi wasallam làájọ́ ń fà mọ́ra lọ́wọ́ àwa àti yín, tẹ́ ń kó ti àyà, tẹ́ mọ̀ mú àdìsí wá, tẹ́ mọ̀ tú síbẹ̀ ṣe fẹ́, èyí tó jẹ́ dùn àyífò, èyí tó jẹ́ kínní. Àwa béèrè pé àdìsí wo lọ́wọ́ wá fún ti Ibrahim Niasse? Lẹ́fì mọ̀ pé bí àfa àti sọ pé lẹ́nì ìjọsìn tí wọ́n tó kù òun náà ni pé àdádálẹ̀ ni. Kọ́dà tí ó bá sàdádálẹ̀, wọ́n fẹ́ lè mọ́ rẹ̀ sìn sí, torí pé wọ́n pe àwọn ẹ̀sà iná làwọn ń ṣe. Bákan náà wọ́n ní wa minhum man yaqul, wọ́n ní bẹ́ẹ̀ nù wọn tí wọ́n mọ̀ sọ pé innahu idha wasala ila addin min al-ma'rifa falaysa alayhi takalif. Yóò mọ̀ sọ pé táwọn bá bá mímọ̀ Ọlọ́run débì kan, ìlà ẹ̀sìn bọ́ni lọ́rùn pé mọ kírun mọ gbààwẹ̀ yóò kúrò tí ẹ bá ti bájọsìn débì kan. Torí pé ohun tá gbogbo wa pátá ni almukallaf. Almukallaf ló kọ́ adájọ́ mọ́nà tíráfíkì o. A sì gbọ́ rí pé ẹnìkan ó bá jọsìn débì kan tó yẹ pé àwọn takalifu dín, àwọn tọ́lọ̀ ń lábọ̀ wá lọ́run tá a fi jẹ́ mukallaf yẹn, pé tóun bá ti bẹ́sìn tiẹ̀ débì, á ẹ̀sọ̀nọ́rẹ́tì òun pé wọ́n ò sínú ẹni tí ọmọ pé ìwọ̀ ọjọ́sìn fọlọ́ mọ́ àrí lákọọ́lẹ̀ kan. Ṣùgbọ́n lọ́dọ̀ oníṣúfì ń bẹ bẹ́ẹ̀. Làwọn fi sọ pé tọba ti wùsùl bí àwọn ọ̀rọ̀ ta kà fún wa ń jẹjọ pé o ti dọlọ́run, wọ́n náà ti dòun náà, tọ́ba tún ń sìn ara rẹ̀ ló ń sìn, pé o bùkátà kó sìn mọ́. Àti fún wa láwọn àpẹẹrẹ lóríṣiríṣi ló fi jẹ́ pé láàárẹ̀ ìsọlá yóò sọ pé ìrun kíkí, sọlá ti ṣiṣe kò sí fóun mọ́. Lẹ́fìlẹ̀ rẹ lómi ìjọkẹ̀ jókòó kò ní kírun, yóò pé ẹ mọ̀ lọ kírun. Kódà ààrẹ ń tọ́ láyà tó ní ọ̀dà kírun ó tó dé kílà nẹ́bí ń ṣe, tó ní ṣe bí ní àyíká nẹ́bí mọ́ kó sí inú gáàrú ìrà ipe ṣe bí láìláìláì láwọn ni mọ́ ṣe bẹ́ẹ̀ pé ṣe súnfí ní ṣe ń bẹ́ẹ̀. Àwọn abéèrè pé inú gbogbo tíráàtàn pátá lọ́wọ́ àmẹ́ pé ànẹ́bí mọ́ lọ́ọ́ ronú nínú kòró yẹn ni lọ́lọ́wọ́n fi sẹ́ẹ̀ fi ránṣẹ́ sí pé ikra bismi rabbika alladhi khalaq khalaqal insana min alaq ikra wa rabbukal akram alladhi allama bil qalam allama al insana ma lam ya'lam. Tẹ́kọ̀ ọ̀nà onígbà mọ́ fi sìn ọ́, Ọlọ́run sẹ́ fi mú anabi sallallahu alayhi wa sallam nínú tá a mọ̀ tẹ́lẹ̀ ní allama al insana ma lam ya'lam. Nígbà tí Ọlọ́run ò tí ì fún anabi nínú anabi òkì, gbà tí ò tí ì fún láwẹ̀ anabi ọgbà kọ̀wá túmọ̀ kọ́ sọ pé ohun tá anabi ń ṣe ń gbà kan tó sì lẹ́rìí fún lọ́wọ́ pé ìwọ náà ti ba adé lẹ́bù kẹwọ́ ò ní kírun mọ́, ìwà ń bẹnu wọn táwọn ò ní kírun mọ́. Irú rẹ̀ lọ̀rọ̀ tó ṣẹlẹ̀ èyí tẹ́ bá ká mọ́ pé ò kírun ni, ó lè pé òun ò kírun kẹ́yìn orí òun ni òun kírun níbì kan. Nírú ọ̀rọ̀ Albadawi tá a sọ pé njọ́ tí wọ́n àkíyèsí rẹ̀ pé wọ́n kírun ni, tó ní yaquluna ya hadha tarakta salatahu, wọ́n sọ pé òun ò kírun tóun, walam ya'lamu anni usalli bi Makka, wọn mọ̀ kí Makka lòun ti ń kírun, pé òun lè jókòó báyìí kẹrí nǹkan wọn lọ́ọ̀bì kan, ṣùgbọ́n bàbá ti parada ẹ̀ẹ́kẹ́ ń rí àwòrán òun lẹ̀ báyìí ni òun sì ń kírun Makka. Ó ní usalli salatal khams fil bayti da'iman ma'a sadatil aqtabi ahli tariqa.
Àwọn ọ̀rọ̀ báyìí ọ̀pọ̀ láwọn àkọọ́lẹ̀ nínú àwọn tírà àwọn lóríṣiríṣi, torí pé látara ìnígbàgbọ́ pé wọ́n ní oore ọ̀fẹ́ àti yíra padà àti mọ́ kiri káàkiri gbogbo ayé. So àwọn ọ̀rọ̀ orí tí wọ́n kọ́kọ́ gbìn síyàn lọ́pọlọ nìyẹn, tí wọ́n ní ògbà kébí bàbá ṣe jókòó yìí, bàbá sì wà ń Saudi tí wọ́n ń kírun. Tó bá wá rí bẹ́ẹ̀, kí ló táwọn yẹn ń sanwó Mọ́kà tí wọ́n lọ, tí wọ́n lè lọ kírun wákàtí 5 ní Mọ́kà ní gbogbo ìgbà, tó lè mọ kó wọn lọ? Ọkẹ́ mọ gbowó tásẹ́rẹ́ lọ́wọ́ wọn ni, wọn ò nídìí físà, wọn ò nídìí kankan, ọkẹ́ pé ẹ jókòó. Bóyá yá fúrù lẹ́lẹ́ ńlò ni àbí yá kútù pélére àwọ̀ kan, ó sì gbé wọn lọ ẹ̀ dé pa. Mo tó kẹ̀dá wa lójú ni pé ní mi ìkọ́ ìmọ̀lẹ́ ti gbé ìrọ̀m, torí pé Mákà náà kìí ṣe ohun tá kẹwọ̀ tọ́kẹ̀ bára rẹ̀ mẹ́gìjà. Ó ní àwọn ìgbésẹ̀ tó gbé kó tó wọ bẹ̀. Omi àwọn sọ pé sọ̀láàtì ò sí fáwọn mọ́. Àyà tí ọmọ olòmú wa ni pé wa'budu rabbak hatta ya'tiyakal yaqin. Wọ́n pé àmọ̀dájú ti dé fáwọn, pé àwọn ti dé ádù pé à ń kírun kò sí fáwọn mọ́. Lẹ́fi lè mọ ọ̀rẹ́ tí ò ní kírun. Wala sawm, omi ò ní gbáwẹ̀, omi ò ní gbáwẹ̀. Wala hajj, omi ò ní ṣe hajj. Ara arú rẹ̀ ní àáfàá kan nílùú kẹtí ó jìnnà sí wa sílọrin, wọ́n pé lágbájá ò ṣe hajj, ṣùgbọ́n kọ́dà rẹ̀ ń tọ́ láyà tó sọ pé iṣẹ́ tí àáfàá yẹn ṣe, wọ́n yà àáfàá ń dásọ̀ láti wọ́n ní kó wọn ní wọn lọ Mọ́kà, wípé ànábì Ọlọ́run mi ò ṣerú iṣẹ́ wọn. Dó ẹni yẹn padà jáde tí padà tún kọ́rọ̀ níjẹ́ pé ẹbẹ́ ẹ̀kọ́ lòun ń sọ, ṣùgbọ́n èwo là pọ́n gbòòrò. Kódà àkóbá lélẹ́yìí tún jẹ́ fáwọn tẹ́ ẹ bá ń fi àwọn nǹkan yẹn yìn. Ṣé wọ́n lọ́pọ̀túnjà àti lọ ájì ni wọ́n láwọn ọ̀lọ́ páwọn ọ̀lọ́ àbí tọ́bẹ̀ lọ jẹ́ bẹ́ẹ̀? Ànábì lẹ́ni tá a bá túgbàyà rẹ̀ tá a bá ìfẹ́ kọ́fẹ́ ń jìnrìn ájì mẹ́, tó bá wù kó kún Yẹhudi àbí kó kún Nasara. Kódà níbo míì wọ́n nírú ẹni bẹ́ẹ̀ tọ́ àlìjẹ́nà rẹ̀. Ó tún wọ́n pé àwọn òkú ẹ̀sìn márààrún èyí tó jẹ́ pa àní fowó ṣe títálíkà ń ṣe, èyí tábà fowó ṣe típa àwọ̀ ọ̀ká yẹn abọ̀rọ̀ mọ́ jìnrìn ẹbí kọ́lọ̀ wọn káwà náà kárí ṣe. Kẹsàn tí wọ́n sọ pé ájì kílẹ̀ ń lọ, ẹlẹ́mí lè pé àwọn òpè kàábà wà náà yàrá àwọn bì kàábà ní ń ṣe tàwáàfù àwọn lẹ́yìn bẹ́ẹ̀ nù àwọn karama àwọn àfáà súfì láwọn sọkúsọ bẹ́ẹ̀ ipe àwọn òpè kàábà wà ní kẹsàn pé àwọn sẹ̀ mọ́ lọ bá kàábà. Àwọn abéèrè pé kílẹ̀ tá àgbọ́ káwọn ará Mọ́kà ọ̀pàlù oríjọ́ kẹpà àwọn òrí kàábà, ẹ̀yọ̀kan pé páálí ṣúgà ní ṣètánì tó fún ọ. Tọ́tọ́ wáyé pé lóòótọ́ alikaaba lásàfẹ́kù rẹ̀ lóhun ni, ó yẹ kí wọ́n pa náà sọ̀kẹ́ gbà wá àrí kaaba mọ́ o. So àbọ̀ fẹ́ sọ fún wa pé ìdẹ̀ǹdẹ́lẹ̀ tó wà níbẹ̀ ń gbà ní ọ̀ríjìnà lọ́wọ́ sọ́dọ̀ tiẹ̀, á rí i pé kódà nílà káyì kò bá mu. Ẹlẹ́mìíràn sọ pé á kírun, á gbàwẹ̀, á jí ẹni ọ̀jẹ̀ nǹkan kan fáwọn. Li'annahu wasal, yóò pé òun ti ṣe kíni, òun ti wà sọ́là. A sọ fún wa pé al-usul, al-fanau, al-ittihad, gbogbo àwọn nǹkan istila kẹ́nẹ́ ìtumọ̀ kẹ́nẹ́ ni wọ́n àjà kẹ́nẹ́ wọ́n ń pè ní àjà méjì lọ́dọ̀ ní Sufi. Ìtumọ̀ rẹ̀ náà ni pé ìwọ náà ti dọ́lọ́hùn, gbogbo àwọn nǹkan ibi tí ń sẹ́rí sí nìyẹn, pé o ti wà sọ́là, ṣebí Ọlọ́run láti ṣe ájì fún ìwọ náà wá ti dọ́lọ́hùn, sọ́ọ̀tọ́ ń ṣe fúnra rẹ ni. Pé kó wọn tún wọn sọ pé làbáyíká ta lòun tó ń dá lóhùn, torí pé àwọn gbà pé kọ́ tó sọ pé nǹkan mi ń bẹ lẹ́yìn Ọlọ́run, tí wọ́n bá bí ọ́ tí wọ́n náà tó sọ pé nǹkan mi tún ń bẹ. Ẹ̀rí pé làbí sọ fún wa pé tó bá jáde nínú ilé tẹ́rìbíyà, so òun ó bí ọ́ ní béèrè ni pé kí ni máikrófóònù yìí, tó bẹ́ẹ̀ ní máikrófóònù ni ọ̀tún léwọ̀, àfi kó sọ pé kí máikrófóònù yìí Allah, kí laago yìí Allah, ta ni wọ́ yìí náà Allah, tó bá ti wí bẹ́ẹ̀ masha Allah. Ṣùgbọ́n ṣe masha Allah ni ṣètàn ti rí ọmú ni o. Látàntorí bẹ́ẹ̀ yọ sọ pé wala ya'rumu alayhi shay'un, pé nǹkan kan ò jẹ́ èèwọ̀ fáwọn ń tà wọn, ọ̀dọ̀ tí ń léèwọ̀ lẹ́fìn ọ̀rẹ́ tí ọmọ mutí. Lọ́jọ́ Sunday tó lọ yìí, ọ̀kan náà àwọn àfa wa afẹ́jọ lọ síbì kan, àbí ọjọ́ Saturday ìrọ̀lẹ́ júmọ́ ẹ̀kọ́ anẹ́sì ní lecture, àwa pé àfa wa nìkan bá ṣe pàdé níbi tí Ẹnjọ́ Sátọ̀dẹ̀ náà ni tí a ti lọ lọ́sàn-án rẹ̀, tá a ti lọ tó àga lẹ́kṣọ̀ tá a fẹ́ ṣe, wọ́n bá já sí àdúgbò kan lọ́nà ìgboro mẹ́rin, wọ́n bá já síbẹ̀, wọ́n ní àwọn sì rí àwọn tí wọ́n pe àwọn mùsùlùmí tí wọ́n sì tó ọtí lọ rẹpẹtẹ láwọn ọjọ́ súnfí ni. Àwọn òpèsè Ìsìláàmù tá ànẹ́bí mú wá náà ni. Sẹ́mọ̀ lórí ànẹ́bí lẹ́lẹ́ fẹ́ kó jáde ọtí tá ànẹ́bí wá jà lógun lẹ́yìn wá lẹ́ẹ̀ fi ń kó ànẹ́bí jáde lẹ́lẹ́ fi ń ṣe mọ́lùdí rẹ̀, wọ́n sì tu ọtí lọ́sàn-án báyìí. Kò sí ohun tí wọ́n tìyàn débẹ̀ ju pé wọ́n ti rí i pé kò sí nǹkan tó jẹ́ èèwọ̀ fáwọn ọmọ ń tà wọ́n, pé àwọn ti ṣèjọsìn pé ẹ̀yin lẹ́ ń pè lọ́tí omi ni sìnà kò jẹ́ èèwọ̀ fáwọn ọmọ ń tà wọ́n. Wala lawat kọ́dọ̀ mi ọba adé pé ọmọ kórìjọ̀bọ ìkórìjọ̀bọ ni kọkùnrin àtọkùnrin ọjọ́ mọ́ ṣàjọṣepọ̀. Ònlẹ̀ annahu zala anhu taklif, yóò sọ pé ilẹ̀ ìsìnbọni lọ́rùn ó ti kó fáwọn kìí ṣe tàwọn mọ́. Wa qad wasala ila Allah, torí pé nìyẹn ti sopọ̀ mọ́ Ọlọ́run, Ọlọ́run ló sì ní gbogbo nǹkan. Àwọn abẹ́rẹ́ pé tó bá ní wọ́n ti dọ́ Ọlọ́run, Ọlọ́run ti dìwọ́ náà tó wà ń ṣe sìnà, ṣé ohun tó tún sọ ni pé ọ̀nà rẹ̀ gẹ́ tó ti kọjá bí wọ́n ṣe rò, ohun tó tún sọ gan ni pọ́lọ́wọ́n ọba gẹ́ ń bẹ̀dá lájọṣepọ̀, torí pé àgbọ́yé rẹ̀ ni pé wọ́n náà ti dọ́lọ́run, ó ti wà sọ́là. Bí ọ̀rọ̀ Hallaj pé èmi lẹni tí ń fẹ́, ẹni tí ń fẹ́ lèmi náà, báwọn ti dọ̀kan náà. Àbí bíi tí Ibn Arabi, àbí tó tún sọ pé subhanaka subhani, bẹ́ẹ̀ bá ṣe subhanallahi pé kọ́dà àmọ̀sọ fún apá rẹ̀ tí wọ́n sọ fún pé mo rántí Ọlọ́run, tọ́lọ́wọ̀n ọ̀gbàgbé rẹ̀ ńgbà kan, òun ó tọ́ àṣẹ mọ́ rántí rẹ̀, ìpẹ́ kó òun rántí rẹ̀ yẹn bí kó wọn mọ́rọ̀ òun ni, pé torí pé arọ òun náà tó ní kó wọn mọ́ ṣe kíni, kó wọn mọ́ rántí. Wọ́n ní fa'al ba'da hadha al-kufru kufrun, bí àwọn àdìọ́kàn yìí ìròrí tí ó bá jẹ́ ìròrí kèfèrí tó sọ yẹn di kèfèrí, ìrò pé kúfùrù kan bẹ lórílẹ̀ mọ́ o. Ara arú rẹ̀ ní kẹ́yọ̀kẹ́ mọ́ pín tíkẹ́ẹ̀tì jẹ́ wòlíì. So ẹnìkan sọ kátàkátà kẹ́ ó ní àwọn ọkọ̀ mẹ́rin kan bẹ nínú ìlànà Tìjàníyà táwọn ń ṣe yìí tó yẹ pé obìnrin ò lè débẹ̀. Àwọn kẹ́mọ́ tó yẹ pé inú Islam lóòótọ́ obìnrin ò lè débẹ̀, ṣùgbọ́n àwọn pé àwọn tó ti gbé Tìjàníyà ń gbẹ pé ìlànà ẹ̀sìn míì lọ́tọ̀ ni. Ó ní obìnrin ò lè jẹ́ rọ̀súlù, kò lè jẹ́ nàbíyù, eléyà àti mọ̀ pé eléyà ayé àti wá lórí ẹnu Al-Qur'an. Onímọ̀ arsalna kìíní kan illa rijalan, ayé nìyẹn tó jẹ́ pé obìnrin ò lè di, obìnrin ò lè jójì sí Ọlọ́run. Tẹ́ bá sì tún fẹ́ sọ bẹ́ẹ̀ gẹ̀ẹ́ jẹ́ tún sọ náà gan nínú àwọn tó jẹ́ àwọn àfáà yín nú súfì mi bẹ̀ tí wọ́n hákìú táwọn lánàbí Ọlọ́run obìnrin bẹ̀. Lẹ́lẹ́fì mọ̀ pé ẹ mọ̀ takora yín, ọ̀rọ̀ yín kò ní jọra wọn. Àrínú àwọn àfáà yín làbá súfì tí wọ́n sọ pé nẹ́bí ìyá tún níyà nẹ́bí Musa, pé ànẹ́bí Ọlọ́run lóbìnrin ni. Kódà àrí nínú àwọn àfáà ní Nàìjíríà tí wọ́n sọ bẹ́ẹ̀. Tọ́ba lọ falsafatu nubuwa ọ̀sán ti máa fà àtọkọ́. Àwọn náà kílèmù pé bó tẹ̀lé kọ́rọ̀ ẹnìkan ṣáájú ni Babalágége, àwọn náà kọrú rẹ̀. Ṣùgbọ́n àmọ̀ bẹ́ẹ̀ lọ́n kọ́lọ́n kọ́sà mójúkó mi wọ́n bá lásìnṣe, torí ẹ̀dá olè mọ́ lásìnṣe, sẹ́mi tí ń sọ̀rọ̀ náà ní ilé lásìnṣe ni. Ṣùgbọ́n ẹnu yà gbé mi ní nǹkan ní sọ̀sọ́kúsọ. Àwọn náà ìbẹ̀lá kọ́ lè bẹ́ẹ̀. Kọ́dà wọn sọ pé àpadà sí ibú ànábì Ọlọ́run lè di kèfèrí. Ké eléyìí òfin túmọ̀ pé àfin wọ́n káfí lè mọ̀ pé mo fẹ́ sọ pé ọ̀rọ̀ oní bídà tẹ́ bá ti wò ó kẹfẹ́ yọ níbi kẹ́ àárọ̀ àwọn tá a fi dè yín. Ó ní obì ò lè jẹ́ rọ̀súlù, kò lè jẹ́ nàbí, eléyìí gẹ́gẹ́ làkídà tó gbádùn. Ṣùgbọ́n arínú àfa àsúfí táwọn sọ pé obì lè jẹ́, ó lè jẹ́ bẹ́ẹ̀. Eléyìí ẹlẹ́gbẹ̀ẹ́ kan. Ọwọ́ ní ipò kùtùbàníyà, àwọn kùtùbàníyà kútùbù pé obìnrin ò lè débẹ̀. Àwọn kùtùbàníyà yẹn tó ń sọ sẹ́nu Ìsìláàmù yìí náà lọ́wọ́ àbí kùtùbàníyà tó bá yàtọ̀ sí ìsìláà ká lò ó lédè Lárúbáwá bí ká sọ pé èèkàn bí captain, ó ti yé nìsín, a lè pọ́ lọ lọ́dínárì. Ṣùgbọ́n tẹ́yìn gbà gbọ́ ni pé nínú àwọn wòlíì Ọlọ́run o, àwọn àkìtọ́ọ̀bù ń bẹ, àkìtọ́ọ̀bù yẹn ó sì níye òǹkà. Gẹ́gẹ́ ṣe ní gáúsù ń bẹ, gáúsù ẹyọ kẹ́ni mọ́ bẹnu ayé tọ́kẹ́ bá ti ń kú ọ̀kẹ́ mọ́ rọ́pò kéèyàn lọ ka Jamiu Karamat Awliya ti Sheikh Yusuf Nabhani, òun pin bẹ́ẹ̀. Ó ní àwọn àwòtáàdù ọ̀sọ̀yẹ wọn, àwọn èèkàn tó yẹ pé àwọn ọlọ́kẹ̀mbẹ́ lórí Jabali Kọ́ọ̀fù, ọ̀kẹ́mbẹ́ lórí kíní kan, àwọn nìní òní jẹ́ káyé ọ̀dà káyé ó mì, pé Ọlọ́run fi wọ́n ṣe èèkàn bíi pẹ́ẹ̀gì, Ọlọ́run fi wọ́n pẹ́ẹ̀gì ilẹ̀. Èyí náà já gbọ́rọ̀. Ẹnìyẹn wá ní kùtùbàníyà, òun náà lọ́lọ́bìnrin ò lè débẹ̀. Ó ní ṣùgbọ́n bíi tiẹ̀ lè débẹ̀. Ó ní ṣùgbọ́n bí ẹyọ kẹjọ débẹ̀ tó bí mi ò ní débẹ̀ mọ́. Òun náà ní Fatima ọmọ Ànábì sallallahu alayhi wa sallam. Ẹ máa gbọ́ irọ́ o. So ibi tábì mọ̀ pé ó ń sún fi mọ́ gbé rẹ̀ kọjá bó ṣe wọn, ó ní torí pé ohun tó sì fi débẹ̀ ni pé kò ṣe nǹkan oṣù rí láyé, pé àìṣe nǹkan oṣù rẹ̀ lójú ó débẹ̀. Èmi ò wá sọ fún bẹ́ẹ̀ mi ṣe jókòó yìí, mọ́ mú àwọn obìnrin táwọn ní ò ṣe nǹkan oṣù, tí wọ́n ṣe nǹkan oṣù, àyíkọ́ náà lè di kútúbù. Wọ́n tẹ̀ pé ohun tí ń jẹ́ kútúbù yẹn nù sẹ̀ríà Islam, so ìtẹ̀jẹ́ lásán tẹ̀ ń fúnra yín ni. Ẹ mukadam ẹ̀ bí tani tala níbi fún mukadam káwọn ní kútúbù káwọn tí ó bá ṣe nǹkan oṣù, torí pé ń bẹ nù àwọn obìnrin tó jẹ́ pé mẹsẹsẹ tí wọn níjọ́ tọ́lọ́run ti dá wọn ni pé tó bá di kóṣùn bá àkókò bá tó lẹ́yìn kéèkẹ́nẹ́ wọn rárá ṣe kíni kọ́pọ́n tó ti bẹ́ẹ̀ kẹ́nẹ́ rẹ̀ ó sì pọ́n ìgbàtẹ́jẹ́ ò ti jáde lára rẹ̀, yóò mọ kírun lọ, yóò mọ gbàwé lọ ni. Àní fún ní ìtìbáàrù pé ṣe menstruation, torí pé al-kharij mina sabilain, ìtìbáàrù pé sọ jáde níbi títí mọ́ jáde, tí ó bá ti jáde ta ààrẹ jẹ́ látọjú ara rẹ̀, àwọn fún ní okùn òpé kò ṣe menstruation. Òun ní ọ̀kẹ́ mọ̀ pé àsìkò yìí iná ẹ̀ ni àwọn nǹkan tí wọ́n bẹ nínú ara tí wọ́n dìtámì ìgbà tóbìnrin lè lóyún nígbà tí wọ́n ń parí nǹkan yẹn ní ọ̀kẹ́ mọ́ kájọ́ yẹn pé ovulation period síbẹ̀ ní wọ́n ń pè yọ, òun ní ọ̀kẹ́ mọ́ fi yẹn discover ara rẹ̀. Kọ́dà bẹ́ẹ̀ kẹ́nẹ̀ rẹ̀ pọ́n kò kọ́kọ́ rẹ̀ mọ́ lọ́dọ̀ rẹ̀ nígbà tẹ́jẹ́ ò ti ṣe kíni tí ò ti jáde. Bí mo ṣe jókòó yìí, mo mọ ẹni tó jẹ́ pé ẹ̀ẹ̀kan lọ́dún mẹ́sẹ̀sẹ̀ ẹ̀ẹ̀kan ṣoṣo ni ó ṣe láàrin oṣù 12 tí ẹ̀sẹ̀ kó wọ́n sọ fún yẹn tí sì ń bímọ. So irọ́ kí láàmú ọ̀pá fúnra wa, ọ̀tọ́ á lè rí ẹ̀rí kẹtọ́ lálàáfíà tó sọ pé Fatima ọmọ Ànábì ò ṣe menstruation, àyàfi àwọn khurafat, àwọn ọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ̀ ń gbé kalẹ̀ kí. Kò sí ohun tó tì wọ́n lọ bẹ̀yẹn ju pé gbogbo onísúfí mọ́ fẹ́ kíra wọn kí Ànábì. Ẹ̀ kí mo sọ fún wa nígbà kan, àwọn kan lè wá láti Senegal, wọ́n lè pé àwọn sẹ̀rífù àwọn ọ̀rẹ́ Ànábì nìní, kódà wọ́n lè kó lè kọ́ ọ̀bọ̀ náà ní náà ò ní jó àìpá tó fún wa pé irọ́ gbogbo lé ní idán lásán ni. Wọ́n pe Amọ́lá Tìjání àrọ́mọdọ́mọ Ànábì ni, Abdulkadiri àrọ́mọdọ́mọ Ànábì, gbogbo àwọn àfáà àfáà ni wọ́n kẹ́ àrọ́mọdọ́mọ Hussein, àrọ́mọdọ́mọ kiri kan ló bí irú rọ́tún pamọ́ Fatima yẹn kókò ṣe nǹkan oṣù rí, òpùrọ́ nírú ẹni tó sọ bẹ́ẹ̀. Èyí ò sì ní jẹ́ onísúfí tó jinlẹ̀ tí ò ní jẹ́ ṣíà. Àwọn àṣírí tí mẹ́mẹ́ nìyí, torí pé ìjídòjídò àwọn ṣíà ara wọn ní tasọ́wùfù ti tàfárà àwọn òròrí wọn nípa Ali. Ẹ̀rí pé Ali lọ́dọ̀ onísúfí wọ́n tọ́ mọ́ ń yìn kọjá àwọn sọ̀hábà yòókù. Ó tọ́ lọ láà ìbírin ànẹ́bì ibẹ̀ fún Ali, ṣùgbọ́n kò túmọ̀ pé ẹ wàá sọ pé Abubakar o, ẹ̀rí pé wọ́n sábà sọ̀rọ̀ nípa àwọn Abubakar lọ rẹpẹtẹ lójú ọ̀nà Súfí. Ali Ali náà wọ́n mọ̀ sí kíni ni wọ́n mọ̀ kíra wọn kan, so ara àwọn ọ̀tẹ̀jẹ̀ yẹn lélẹ́yìí. Naam, wọ́n ní tẹ́lẹ̀ yóò bá jẹ́ kúfúrù àwọn àkídà wọn yìí, a jẹ́ pé a fẹ́ sọ pé oṣù ní jẹ́ kúfúrù mọ́ o, wal iyasu billah, so ọlọ́nkọ́ yà wọ́n ya kúfúrù. Wọ́n ní adha munta al-kúfúrù, àwọn àdìọ́kẹ́ wọn yìí òun gẹ́gẹ́ ni góńgóri òpin ìṣekèfèrí sọ́lọ̀. Wọ́n ní wa anna masayikhahum yatasarrafuna fil qawl. Wọ́n tó máa sọ pé àwọn àfa wọn yálà wọn ń bẹ láyé wọ́n ti kú ni, wọ́n lè lọ ibi tó bá wù wọ́n nígbà wọn ti kú, gbà wọn bẹ láyé wọ́n lè jókòó nulẹ̀ kẹtù wọn bá wọn ta. Lọ́bi jẹ́ pé tó bá lọ́wọ́ tíra tó ń pè ní Al-Fawz wa Najat, àwọn ọ̀tẹ̀ burúkú ń bẹ́nu rẹ̀. Wọ́n lè sọ pé Abukadiri jókòó ń ta báyìí níjọ́ Jímọ̀ ń ṣe wáàsí, àsìkò rán sì tó kò sì dìde, ń sì ń ṣe wáàsí lọ́wọ́ fún àwọn mùrídìí àti mùrídà rẹ̀.
Ọkẹ̀ di pé wọ́n kí jímọ̀ tán, wọ́n kẹ̀tọ́ rí pé Àbùkọ́dírì míì kẹ̀tún yọ tí táwọn kẹtún sìn bọ̀ láti jímọ̀. Àbùkọ́dírì kan bẹ́ jòkó tó dìlé àwọn kẹ́ tí ò já wọn ni ó kírun. Òun wá fẹ́ràn ara tiẹ̀, òun lọ kírun, àwọn míì tó á sìn wálé láti jímọ̀. Lọ́wọ́ ní tíra ta pè ní Alfasu wa Najat. Sọ pé tẹ́tọ́ bá nílà káyì ló fi jẹ́ pé a rí nínú ọ̀rọ̀ àwọn àfáà pé ó lè jídò inú tàṣọ́fù kọ́ mọ́gọ́. Ọ̀rọ̀ èyí tá a sọ ní kò nídìí ayé àkíní kẹ́ pé Àbùkọ́dìrì kẹjọ kọ́kọ́ lọ kírun, ó dìlé àwọn kẹ́kọ̀ọ́ jẹ́ wọ́n kírun, olóhùn ṣe wá sí fún bí bá ṣe jókòó yìí nísìn. Kí wá wò pé ara pé tíṣẹ́wù bá ṣe nǹkan ẹ̀bọ̀rọ̀ tako kẹmọ́ àlè sọ fún mi pé àsìkò òrùn tó ṣàpẹ́rù rẹ̀ ṣẹlẹ̀ ní lẹ́kṣọ̀ bí ìjẹ́dógún àbí tálájì ni tí mo sọ fún ọ pé èmi gẹ́ ń kẹ́jú jù yín lọ, kí lẹ́ ń pè mí sákèsí ẹni pé a kì í ṣayà àbí. Ṣùgbọ́n ara pé ìfilọ́lẹ̀ pé ẹnìkan yẹn sọ fún Ṣéhù Súfí pé Ṣéhù ẹsẹ̀ ṣe báyìí, torí àwọn ti gbàgbé pé ohun tí Ṣéhù bá ń ṣe Ọlọ́run ló ní ọmọ ṣe. Wọ́n pa Àbùkọ́dìrì jókòó báyìí ń ṣe wáàsí lọ, àwọn mùrídìí wá jókòó, àsìkò jímọ̀ tó kọ̀ lọ, àwọn ní òsì lè dìde pé àwa lọ ń kírun òtúká gbà wọn fẹ́ sórí ibú. Wọ́n kẹ̀ kírun tẹ́ báyìí, wọ́n kẹ̀ rí pé àwọn jàmáà míì tó yàtọ̀ sáwọn tó jókòó, wọ́n jọ ń ti jímọ̀ bàtà Àbùkọ́dìrì. Ṣé ó kó bá wọn ọ̀tọ̀ wọn àbí ò kó bá wọn? Ṣùgbọ́n àwọn tó rìnlẹ̀ jù ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ yẹn rọ́ ni wọ́n fi pamọ́ Àbùkọ́dìrì. Kọ́dà ń jọ tẹ́nìkẹ́ kọjá àyè rẹ̀ mọ́ sọ fún pé a tọ́ bá rí bí mu wá tí Àbùkọ́dìrì ti lu bàndìrì rí ọgbẹ́bù ń bọ́ lọ́fẹ́ rí àyíbi tó ṣe sáwí tó kó àwọn ẹ̀jọ́ tó jọ ń ṣe ayélujára bóyá ẹ̀ sọ̀látù sábìkì tó jọ ń ṣe ni àtàwọn mùrídìí rẹ̀ mú bẹ̀ wá. Kò ní rí. So wọ́n sọ pé wọ́n ní tasọ̀rùfat, wọ́n lè mọ yí gbogbo ṣe wọ́n ná ayé pé wọ́n lè wà ń bí kí wọ́n tó wà níbòmíì lọ́fà. Kí ni wọ́n fẹ́ fi lẹ́yìn fi lọ́lẹ̀ fún wa ni pé wọ́n fẹ́ fi lọ́lẹ̀ pé bí wọ́n ń bẹ láyé bí wọ́n kú ẹ lè mọ pè wọ́n tí wàhálà bá dé tọ́ bá kó wọ́n tó ń bẹ lẹ́kọ̀ọ́ yóò kó nsàkí yóò wá bọ̀ ní lẹ́kọ̀ọ́. Irú rẹ̀ ní tẹ̀sírífù máa yí àbẹ̀kọ́ ni torí sísọ mi dẹ́kọ̀ àbí wọ́n ìyá òun máa tó ní gbogbo ẹ̀ pàdé lọ́dọ̀ bàbá àwọn. Ó ní wọ́n tẹ̀sírífù fìlìkà ó ní ayé àwọn ọmọ yìí ta níbẹ̀nu tẹ̀sítùlù kọ̀dìríyà nígbà tí ń sọ̀rọ̀ pé ní ìmàlẹ́ àlìfà àbí ẹ̀kọ́ àlìfà sàláàtì. Ó ní yásọ ìbàlẹ̀ hísì wọlé ìtìrámì wọlifádìlì wọlé fàwọsì àlìfà sàláàtì. Tọ́wọ́ bá lọ bẹ́ẹ̀ yọ wá pé Allahu Akbar. Àti ẹ̀ bá kà gbogbo àwọn kẹyà kà á kẹsì pé à ń gbọ́ nírèfé kọ́ à ń túnjú kojú pé áá. Náà sọ pé tẹ̀sírífù máa yí pé epo wọ́n somi dépo, epo tí wọ́n nísìn kọ́dà dísù gẹ́tì 700 àbí ẹ̀kọ́ ni. Ẹ rí pé gbà táwọn ọ̀dọ́ kẹta àwọn fẹ́ pa wá lẹ́rìn wọ́n ní ẹ pa àwọn àbáyé jáde o, kó somi dépo báyìí o, kò sí epo ń lu o, ayẹ́pọ̀ ẹ̀ ṣe sẹ́wù ni o, àwọn arẹ́ nìkan kó ṣe bẹ́ẹ̀. Torí pé ohun tí jẹ́ kàrámà gan kìí ṣe ohun tí èèyàn mọ́ dájọ́ sí pé ẹ wá mọ́ fẹ́ dára fún yín, yóò mọ́ ṣẹlẹ̀ tí ò ní yé wọ̀ náà. Tọ́ba ti rẹ́nìkan tó ní ẹ wá ẹ wá mo fẹ́ fira mi ẹ̀yin kò mọ jẹ́ wòlíì Ọlọ́run, ẹ ti mọ̀ pé kìí ṣe wàlíì Ọlọ́run. Torí pé Musa pẹ̀lú sẹ́wọ̀n kọ́ kẹ́tọ̀ tó kú sọ tó ní Musa ọ̀sàṣẹ́ ọ̀pá tọ́pa rẹ̀ ni, kò yé Musa gẹun tọ́pa ọ̀dà kọ́dà ẹ̀rù ń bà, ẹ̀rù ń bà Musa. Ètò tó jẹ́ àyà tó jẹ́ mùjísà nìyẹn o, ẹ̀rù ń bà. Ọlọ́run ọba Allah ń béèrè lọ́wọ́ rẹ̀ pé má tílíkà bí yẹ̀mí ní kàyà Musa. Ọlọ́run fẹ́ dára ẹ̀ kọ́kọ́ lè mọ̀ pé àwọn Ọlọ́run ọba alágbára ni wàá sì ní àrà. Ọlọ́run àkọ́kọ́ ń bí ọba tó ti mọ̀ pọ́pá ní ń bẹ lọ́wọ́ rẹ̀, ó sì ti mọ̀ tí fi ń ṣe kí ní ń bẹ lọ́wọ́ rẹ̀. Ó ní ọ̀pá mi ni àtawakkau alayha wa ahussu biha ala ghanami wa liya fiha ma'aribun ukhra. Ìmọ̀ pọ̀pá yẹn pako fáwọn ẹran tí wọ́n bá fẹ́ rẹ̀sì ńgbà mí, èmi náà mọ́ rọ́gbọ̀kúlé ọ̀sásọ àwọn tí wọ́n fi ṣe. Ọlọ́run wa ní ọ̀dà tó bá rí bẹ́ẹ̀ halki asọ́ọ̀kà ju ọ̀pá rẹ̀ lẹ̀. Ìgbà tó jù lẹ̀ kọ̀ mọ́ ohun tí ó dà, àṣẹ Ọlọ́run ọba lọ́tẹ̀lé. Torí pé Musa tá ń sọ yìí lọ́jọ́ kí tí wọ́n náà bá ń tẹ̀ láṣẹ Ọlọ́run mọ́ páyà ọ̀sẹ̀ nídìí kọ́ lọ wọ̀wọ̀kúwọ̀ kan, kọ́ mọ́ fa ọ̀pá kan, ọ̀fẹ́ di wòlíì kan, kọ́ wá kọ́ fẹ́ lọ gbọ́wọ́ tàṣọ́wùfù kan, wọ́n á sẹ̀ gbégbé gbélé ọlọ́wọ́. Ọlọ́run níjọ̀pá rẹ̀ lẹ̀, Ọlọ́run ó sọ fún pé báyìí ni ó dì gan. Ojú lẹ̀ tán fa ìdá ìyà, nígbà ojú lẹ̀ tán Ọlọ́run sọ fún pé yóò dejò. Fa ìdá ìyà ńgbà ojú lẹ̀ tán fa ìdá ìyà ayatun tẹ̀sà.
Ọba rí pọ́pá dejò tẹ́jò lọ báyìí. Ọlọ́run wá tẹ̀ sọ fún pé khusa wala takhaf, ọyà gbà mú mọ́ páyà. Sẹ́pọ̀ yàtọ̀ sẹ́ni tí àwọn tó ń da ẹ tó ń da dé adé páálí bóyá wọn tẹ́ padà dé kẹ́yìn náà nìyẹn, gbogbo ẹ̀yin tẹ́ ń gbadé láyè. Àwọn táwọn sọ tí yẹn bá ti bọ́rọ̀ ẹ̀dẹ́ pé kúfùrù bẹ̀ wá ìṣe kèfèrí tó gbójú ẹ̀ tí yẹn bá ti fẹ́ mọ promote rẹ̀ lákàràmà. Sẹ̀pá òkè la tó rí nù lúlọ nìyẹn. Ìjọsìn wo ni mùsùlùmí ṣe tí ń sẹ̀rù bára àlú tí ń dá wàhálà lẹ̀? Bẹ́ẹ̀ bá fẹ́ látúbọ̀ tán, èèyàn ní promote ẹ bọ́. Kọ́lá láwọn tó jẹ́ àwọn tí ń ṣẹbọ náà ń sọ pé ayé ti gbà àwọn, ayé ti gbàrú àwọn táwọn ṣerú táwọn ṣe eré sí 25 years sẹ́yìn ni. Tẹ́bájọ́ lógun ẹ̀bọ̀gún níta yìí sẹ́ẹ̀mọ́ káwọn yẹn ní heart attack tí wọn ò fẹ́ mọ gbáriwo ni ẹ lọ ń dààmú bólẹ̀. Àwọn tó jẹ́ kófìrún náà wọ́n lẹ́yìn náà ń supervise terrorism nìyẹn. Ohun tó ń pè ní terrorism náà pé kí wọ́n dá ìbẹ̀rù lẹ̀ fáwọn èèyàn láàrin àwùjọ. Àwọn tó ní ọ tó ń tajà láwọn agbègbè, ó ń kálukú ń bẹ̀rù, ẹlòmíín ń gbọ̀n sára pé kí ni ń ṣẹlẹ̀ tí ń gbọ́rọ̀ ògùn kàkàkà. Sọ́ọ̀fìn làwọn náà ń tẹ̀lé yẹn, torí bá ń gbọ́ pé wọn náà ọlọ́pàá kẹ́nẹ́ supervise wọn, sọ́ọ̀fìn lẹ́ ń tẹ̀lé. Àwọn tọ́jà láṣẹ ìlú sẹ́ẹ̀sì ń bẹ kọ́ńkálukú ẹni tó fẹ́ sọ̀rọ̀ kó sọ̀rọ̀ rẹ̀ ń lè rẹ̀ mọ̀nà, kó yìnbọn bọ́lọ̀ bá ní kó bá àwọn ọmọ rẹ̀ tó bá sì dààmú bọ́lẹ̀ tí wọ́n bá pọ̀, ọmọ tí wọ́n bá tara rẹ̀ lágbọ̀ọ́yà kó ní mọ̀nà. Sáwọn ọmọ ọlọ́mọ tó wà ń bẹ láwọn àyè tí wọ́n ń public places ń bẹ lẹ́mọ̀ lọ disturb kíní wọn, ẹ sábà pé noise pollution, ariwo lẹ́lọ́ ń dálẹ̀ yẹn, ariwo tẹ́ ẹ sì ń dálẹ̀, ṣe ìbọn bẹ́nu tẹ́ ẹ wọ́n fi ṣeré. Àwọn òkú ajá, òkú kìíní tẹ́ ń gbé kìíní náà, àwọn esisi tí ń bà lé kìíní kẹ̀kẹ́ ń dòrún lẹ̀ ni ẹgbẹ́ síta yín. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n àwọn tó jẹ́ egun ìlú, egun tí ó bá fẹ́ tí ó fẹ́ rún, sọ pé egun bá kẹ́ dislocation ń bẹ, abẹ́ẹ̀kọ́ ni fracture ń bẹ. Ọlọ́run ní malikal mulki tutil mulka man tasha wa tanzi'ul mulka mimman tasha wa tu'izzu man tasha wa tuzillu man tasha. Èyàn jẹ nǹkan kan ò túmọ̀ kọ́ jẹ́ níyì, èyàn lè wọ́n lè fi yẹn jẹ kó kéèyàn mọ́ níyì mọ́, tẹ́yìn ó sì lù sí yìí tí ń bẹ lára àbí kí ni mẹ́mẹ́. Níjọba Kísírà fa lẹ́tà nẹ́bì ya, tí bá nẹ́bì sọ fún ni kọ́ ya lẹ́tà òun kọ́ ló ń kọ́ yí àjọba rẹ̀, sọ́lọ́ wọn bọ̀ ya ni, sọ́lọ́ wọn bọ̀ ya. Ohun tó súnmọ́ ni pé ẹ̀ ń pera yín mùsùlùmí, tẹ́ bá jẹ́ ni tó láṣẹ tẹ́ pàṣẹ yẹn, a jẹ́ pé kọ̀rọ̀ yín ọ̀mọ́. Tẹ́kẹ́ mùsùlùmí ẹni bá ń di sọ́bù ẹ bá ń sọ bá àwọn mùsùlùmí tí wọ́n ń sẹ̀sọ́ òru bíi ẹni tó jẹ́ kí ní aṣọ pé wọ́n ń ṣe ọ̀dà, ẹ̀ tẹ́ ń ṣe mọ́ọ́dì lóru tẹ̀ jáwọn èèyàn sùn ládùúgbò yín tẹ́ ń ṣe ọ̀dà. Kírẹ́tà wá nílé sọ ẹni tó jẹ́ ẹlẹ́bọ tí òun lè sara wa, eléyìí là ń pè ní ainu al-insaf, kéèyàn wà just. Òun tẹ́ bá ṣe ẹsẹ̀ níta yín, ẹnigbàlẹ̀ yẹn lọ ṣe níbẹ̀. Kódà ohun tí mùsùlùmí bá fẹ́ ṣe tí ó bá fi má tí ó fi kọdí àlàáfíà, à ń ra títì pa débi pé aláàárẹ̀ ò ní lè kọjá, kò sínú ṣẹ̀ríà Islam. Àbí kí ló kù pé a fẹ́ ṣe náwó, ẹni tó pé kó tó ní ojú 1 litre lọ tí ó pé wọ́n firi ọkẹ̀ débẹ̀ báyọ̀ ọkẹ̀ kẹwọ́ ni èkó rẹ̀ bá tẹ sí yọ́ ṣàdúrà fún. Ìmátàtul adha an tariq, Ànábì ti sọ fáwà àwọn ìwọ̀ ojú ọ̀nà. Ṣùgbọ́n tẹ́ bá ti kọ̀, tẹ́ bá mọ̀ pé àdúrà ọ̀pọ̀lọpọ̀ àti iná ẹ̀ ló fi jẹ́ pé tá àmọ́ sọ fún wa, tẹ́ bá fẹ́ ṣàdúrà tí nǹkan bá ń dùn wá, ẹ má mọ̀ sọ pé lágbájá fa. Àdúrà tó yẹ ká mọ̀ ṣe ni Allahumma walli umurana khiyarana wala tuwalli umurana shirarana. Ẹ má dà kọ fọlọ́n, ẹ má dà kọ fọlọ́n. Ọlọ́run ẹni rẹ ni ọyàn lé wa lórí, mọ́yàn ní ibú lé wa lórí, torí pé táwọn àwọn olẹ́ni lè jẹ́ ní ibú àbí kọ́tán. Kódà àdísì ànábì jẹ́ oyé wa pé ọ̀daràn mi ń gbà mí, Ọlọ́run lè fi promote ẹ̀sìn. Wàláhì ẹni tí ó jẹ́ mùsùlùmí ó lè wà láwọn ọ̀kápá tẹ́ẹ̀rí Islam ṣèjùbà tí mùsùlùmí mẹ́mẹ́ lọ. Ṣe bọ́lọ̀ ní mọ́ ṣe bẹ́ẹ̀? Àyíngbà wọn lé àwọn Mùsùlùmí, àwọn tánẹ́bì ní kí wọ́n lọ sọ́dọ̀ ọba Nàjásí, sẹ́lú Ìsìláàmù nílùú Nàjásí ni? Ṣé báwọn tó léwọ àwọn ọ̀tá tó sìn wọ́n débẹ̀? Ọba Nàjásí ni ẹ̀sọ́ tẹnu ẹ̀sọ́ tẹnu, ah, ṣé báyìí lẹ́sìn ẹ̀mọ́ sẹ̀sìn àbọ̀rọ̀ fìtínà wọn, àní lé wọn kó lù. Ṣé mùsùlùmí ni? Ní kẹyìn kẹyìn ohun tóun ṣe Ọlọ́run padà kó ó kéré rẹ̀ fóun náà. Níjọ́ tó kú iṣẹ́ Ìsìláàmù rẹ̀ nípa mọ́tẹ́nìkí ọmọ ànẹ́bí ni mùsùlùmí kan jáde láyé lónìí, ẹja kírun sí la. Ọba Nàjásí yẹn, ànẹ́bí ló wá declare Ìsìláàmù rẹ̀, ànẹ́bí ló wá announce Ìsìláàmù rẹ̀, iṣẹ́ sin rẹ̀ ní kọ̀rọ̀ ni. Kọ̀rẹ́ nìkan kírun sí la, ànẹ́bí wá ní kó àwọn kírun sí lára. So kájókòó jẹ́ o, èyí káyà kọkọjá kọkáyà sọ́lọ́run ọba tó dá o. Àwọn kẹ ò sì ní bẹ̀rù o, bẹ́ẹ̀ bá kojú kò ní kẹ́yìn o, bẹ́ẹ̀ bá kọ ojú kò ní ṣe kíni, kò ní kẹ́yìn. Kékeré tí a ti ń bá dé kéèyàn kọ ojú ojú náà wọ́n sọ fún ọ tó bá sọ pẹ̀lú àpọ́nlé. Sọlá nítorí bẹ́ẹ̀ ẹjẹ́ àmọ́ ohun tá à ń ṣe. Níbi tá a ti kó náà ní tasarrufati àwọn maṣáyì tasawuf. Wọ́n ní maṣáyì turuk yatasarrafuna fil kawn. Wọ́n sọ pé wọ́n mọ́ ṣe bọ́ bá ṣe wọ́n nú ayé, àwọn ọmọ darí ayé. Wọ́n ní yahyawun wa yumitun. Wọ́n ní wọ́n lè yè èèyàn, wọ́n sì lè pààyàn. Wọ́n ní wọ́n lè yè èèyàn, wọ́n lè pààyàn. Wọ́n jẹ́ lè yè èèyàn. Àti òkè Ọlọ́run bá ní yuhyi wa yumit, ṣùgbọ́n àwọn ní wọ́n lè pààyàn, wọ́n sì lè ṣe kíni. Torí pé ohun tí àwọn ọ̀rọ̀ ní òfin wó lẹ́nu wọn ni pé sàkún wọn ló ti wà sálà, ó ti wà sọ́là, ó ti dán Ọlọ́run. Gbogbo tọ́lọ́run wà mọ́ ṣe náà wọ́n mọ̀ kóhun náà lè ṣe. Ohun tó bí àwọn ọ̀rọ̀ nínú yóò ti wà yẹ́mùnà, wọ́n sọ pé wọ́n mọ́ fún yẹn, wọ́n sì lè kọ̀ fún yẹn pé yẹn mọ́ ni. Ló bírò àwọn ọ̀rọ̀ tẹ́ mọ́ gbọ́ pé obìnrin kan ọba Bùkọ́dírì ní wọ́n ń sunkún lóhun òbí mọ́. Màláíkà Jìbìrì kẹ̀dé ni ọba ní ṣéwù Ọlọ́run lóbìnrin ni wọn ọkọ́ mọ́ fún. Abùkọ́dírì bá ní sọ fọ́lọ́n kọ́mọ rẹ̀ dé ní ọtọ́ lọ ọtọ́ bọ̀ ní à mo ti sọ fọ́lọ́ Ọlọ́run ní àní òní bímọ ni. Ó ní tọ́sọ fọ́lọ́n kọ́mọ rẹ̀ di méjì. Wọ́n ní Màláíkà Jìbìrì ń lọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀méje. Abùkọ́dírì náà sọ fọ́lọ́n pé ó ní òní bímọ, èmi ní yóò bímọ. Ọmọ méje ló padà bí. Ẹ̀yin náà ẹwọ̀rọ̀ tí ọba làákà ìmú. Kalamun ghayru ma'qul, kalamun ghayru ma'qul. Sáà ti gbàgbé pé yàwó Àìṣà òbí mọ́ fún Ànábì ni. Ẹ́ Màláíkà Jìbìrìlù wíwá rẹ̀ wá jíṣẹ́ fáwọn Ànábì Ọlọ́run ló sì rinlẹ̀ pé ń wá dọ̀ ṣéwù kẹtí ọkọ̀ Màláíkà Jìbìrìlù lọ́wọ́ yìí, ẹ ti gbé sípò Ànábì Ọlọ́run ní ni. Torí pé lẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam ẹnìkan ò lè lámọ́lẹ̀ báyìí pé màláíkà mo rí. Ànábì náà yà sọ pé ẹni tó rí ni màláíkà. Mo rò pa gbọ́dọ̀ yẹn yé, o lè mọ rí nǹkan tó nímọ̀ bí màláíkà ní bí kíní kan ní sí yàn, ṣùgbọ́n ọ̀bọ̀rọ̀ lámọ́lẹ̀ pé kódà mo rí màláíkà. Torí pé Ànábì ní ó dé ní ọ̀sọ̀ mọ́ pé màláíkà ló ṣe kíni lórí. Gbàtà níbi òye ti sí mọ́, kò sẹ́ẹ̀rí kan tó lè fi múlẹ̀ kẹ́nìkan sọ pé màláíkà yọjú sí mi. So látàrí báyìí wọ́n ní kódà wọ́n mọ́ fún yẹn iná ẹni gbogbo àwọn ọ̀rọ̀ kan sọ pé sẹ́wò lágbájá ó ṣe báyìí fún wọ́n fún ọ lọ́mọ, bàbá yẹn fún un lọ́mọ, bàbá yẹn fún un lówó, sọ pé àwọn kẹsẹ̀ béèrè rẹ̀ tán pé sẹ́wò gbá ó ṣe báyìí fún ọ, sẹ́wò tàmẹ̀dó ó ṣe báyìí fún ọ. Wọ́n ní aza tasawuf, wọ́n ní eléyìí ní tasawuf, wà aza máa àlà ilayhi. Ìsáfáyé táwọn kẹ́pilẹ̀ ibi tó padà já sí ni o, oko kúfùrù tó padà já sí ni o. Wọ́n ní wà á kàzà dọ̀lal, báyìí ni a nù ní sẹ́mọ́ pilẹ̀, yabda awwala shay awwalu shay'in bí aza shakl wa bi niyyatin hasana. Wọ́n ní a nù mọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwòrán kan tẹ́mọ̀ wọ́n pé àwòrán ibi ṣe ń gbé wáyìí kò sí àti ìburú àtà àníyàn mi da, àníyàn dídẹ̀ yìí sọsẹ́ burúkú díṣẹ́ rẹ o. Gbogbo sẹ́ta wọ́n fẹ́ ṣe láyé á láníyàn tó da, ó sì bọ̀rọ̀ ṣe kí ni, ọbọ̀rọ̀ ṣe déédéé, àlùmùtábà àbọ̀rọ̀ wà ń bẹ̀. Ṣùgbọ́n àníyàn mi da lásán kò lè pé kí sẹ́yìn ọ̀dà o. Àníyàn rẹ da, o sì wọ́n mọ́sálásí, ọbẹ̀rẹ̀ ṣiṣẹ́ nẹ́fìlà láìsàlùwàlá, àníyàn rẹ da lóòótọ́, ṣùgbọ́n irú ìrùn yẹn Ọlọ́run bò nígbà.
Ọ̀faranagi ni. So wọ́n ní báyìí ní aburú ànù ní sẹ́ wọ́n bẹ̀rẹ̀. Tó bá bẹ̀rẹ̀ láti fi kéékèèké sọ pé aṣọ ní sìmọ̀lúdì ànẹ́bí wọn láwọn fi pilẹ̀ àbí? Wọ́n ń ṣe mọ̀lúdì Hasan àti Hussein, wọ́n ń ṣe mọ̀lúdì Fatima, wọ́n ń ṣe mọ̀lúdì Ali lọ́dọ̀ àwọn Shia, àwọn Sufi tó ní wọ́n ń ṣe mọ̀lúdì ànẹ́bí, wọ́n ń ṣe mọ̀lúdì Ibrahim Niyas, wọ́n ń ṣe mọ̀lúdì Ahmada Tijani. Sọ pé díẹ̀ díẹ̀ ń ṣe kíni? Wọ́n ní summa tatawwara ila an yakhruju ila nihayatil qabiha. Bẹ́ẹ̀ ni ó fi wá padà di nǹkan tó burú. Wọ́n ní fasuduhum, ìsáfáyé wọn, lama kana mukhalifan li tariqati rasulillahi sallallahu alaihi wasallam. Gbà tó jẹ́ pé ìráyésá tó láwọn ń ráyésá, ó yapa àlànà tánẹ́bí ń gbà ráyésá. Tatawwara ila azal had, òun ló sún wọn débi tó fi padà lọ débi tí àgbákò tó padà di lónìí. Tó bá fẹ́ ráyésá, bá nẹ́bí ṣe ráyésá ni wọ́n ló ṣe kíni ló ṣe ráyésá. Wọ́n tó mọ́ gbé special kẹ́kalẹ̀ fúnra rẹ̀. Lápẹ̀rẹ̀ sì yẹn fẹ́ gbààwẹ̀, ọwá ní ààwẹ̀ funfun wọn ní kí wọ́n gbà. Á bẹ̀rẹ̀ pé ààwẹ̀ wo làwẹ̀ búlù, èwo ni dúdú, èwo ni pupa? Ààwẹ̀ tó bá ti jàkàrà àbí mọ́mọ́ tó wọ́n fi pósé, òun èsì ààwẹ̀ funfun mọ́ àbí? Àwọn ò níyàn nínú Islam. Lọ́dọ̀ tiwọn, àwọn nírú àwọn ìjọsìn yẹn. Àwọn ọ̀ráyé Sani, àwọn nírú rẹ̀. Àwọn gbọ́dọ̀ síbẹ̀. Kọ́lá lápẹẹrẹ, ẹ jẹ́ wo àwọn wàhálà tí mẹ́lá òjò. Mo wà ní Ṣàngó ńjọ́ kan, mo wá fẹ́, èmi fẹ́ ra fìlà. Ẹnìkan bá wá ńgbà tí ó sì mọ bẹ́ẹ̀ mi ṣe jẹ́, ó wá fẹ́ ra jàlábíà lọ́dọ̀ àwọn ènìyàn wọn gbà, wọ́n tó fẹ́ ra jàlábíà white lòún fẹ́, jàlábíà white size kìíní kẹ̀mí tó ń ṣáájú pé size kìíní kẹ́ni ọ́ size wọn ní kéde sùn lòún fẹ́ wọ̀. Àdúrà kẹ́ni wọ́n fún àwọn kó lóyún ni ìyàwó ni wọ́n wá jàlábíà pé àdúrà ni aṣọ funfun lọ́gbọ̀rọ̀ mọ́ wọ̀. Aṣọ wo láwọ̀ tá a fi ṣàdúrà tó bá ti bò ó wa? Wọ́n tó àwọn àgbákò fún pé white lọ́gbọ̀rọ̀ mọ́ wọ̀ fi ṣe àdúrà yẹn. Sọ fẹ́ gbé ara mi ni. Kọ́lá tóbìnrin bá lọ sí hajj, so òun ò bùkátà pé aṣọ kẹni kó wọn fi ṣe kíni, kó fi ṣe ìrọ́mù tí àbẹ́ ẹ̀kọ́ ni. So ẹ wò wàhálà tó tó gbé sí lọ́rùn àwọn ọ̀lànà tí Súfí mọ́ bí nìyí. Ó ní amma alladhina tamassaku bima ja'a bihi Rasul sallallahu alaihi wasallam fi ibadati, ṣùgbọ́n àwọn tí wọ́n dì mọ́ ohun tá nẹ́bí mú wá níbi àwọn ọ̀nà ìjọsìn wọn tí wọ́n sàwọn àfikún, wọn ò ṣe bídíà, wọ́n ní Alhamdulillah, adúpẹ́ fọ́lọ́run ọba, yìn Ọlọ́run ọba, ma taghayyara minhum shay'un, nǹkan kan ò yípo nínú àlámọ̀rí ìgbésí ayé tiwọn àti ìlànà tiwọn. Wala hasala minhum mukhalafa, àríyàpá nẹ́bí nù ṣe tiwọn. Li'annahum yasiruna ala tariqi sahih, ojú ọ̀nà tó lálàáfíà làwọn rìn bẹ́ẹ̀. Amma alladhi yasiru ala al-bid'ah, ẹ̀ láwọn tó wọ́n rìn lórí àdádálẹ̀, lórí bídíà, wal mu'addasat, àti àwọn àdádálẹ̀, àwọn àgbilẹ̀ rọ́rọ́, wọn ni hadhi an-nihayatu, eléyìí ni àbùsẹ́rí sí wọn inú kúfùrù ní mọ́ tíyàn sí, wal iyasu billah. Àsìbẹ́lọ̀ nǹkan yàwáyà kéèyàn ka Alukurani tán, kó sọ pé útúbà kùránì tí wọ́n fàlùjọ́nú sí ọkà yàsín, útúbà yàsín ọ̀dọ̀ wọn láti rí. Tó bá ka Alukurani tán, ẹ̀ bọ̀dọ̀ tí ì ṣe kínní àfikẹ́ kọ́ lọ dú ẹran iye báyìí ní ẹgẹ́ sí ọ̀dọ̀ tí wọ́n lẹ́ẹ̀tì rí. Inú lànà nẹ́bí tá nẹ́bí mú wá ẹ̀ níra wọ̀nyẹn bẹ̀. Eléyìí ni wọ́n fi ń júwe fún wa pé lónìí tá à ń sọ yìí, táà ní ẹ̀ bá wọ́n àwọn tí wọ́n wà ní ẹgbẹ̀gbẹ̀ wa, ọ̀dà sánẹ́bí fi ìlú ṣèjọsìn rí, kápá ń fi ìlú rántí Ọlọ́run ọba. Ṣùgbọ́n sọ káwọn sọ pé kọ́dà tó bá ń lu bàndírì báyìí, bàndírì kọjú sọ́dọ̀ Ọlọ́run ni wọ́n lè kí bàndírì ń sọ Aláwù sọ̀mádù. Àkáǹtì wọn kọ́ sí fún bàndírì. Ṣé bàndírì ń bẹnu mùkálàfù ni? Àlàyé mustanadi sọlọ́run gẹ́gẹ́ ń jẹ́ mustanadi pé ìlú wọn pé ìlú ní ń sàsíkiri ni àbọ̀wọ́ tí ń lù ni wọ́n ní yọ́gbẹ̀sán á wà pé ńbo ni wọ́n ti sọ pé à ń fi ìlú ṣèjọsìn fọlọ́run. Àwọn fi ìlú ṣe social function. Àwọn oní òsì fi ṣe tá a bá ń ṣèyàwó tálẹ́bí ní káwọn obìnrin ó lùlù fún kínní láàrin ara wọn. So ìṣe bẹ́ẹ̀ ní túmọ̀ pé ó ń súnà, kò túmọ̀ pé a ṣègbéyàwó, a ṣe pé yakọ àbọ̀ ọkọ kẹ́nìkan máa tàdíréke wájú wa. Ṣùgbọ́n àwọn obìnrin wọ́n sì ra kóra wọn sí àyè kan, wọ́n rárá ń lu, kọ́dà kọ́ ṣe pé gbá wọn fọwọ́ wọn lù, wọ́n ń dá wákà fúnra wọn. Ara pé tó kú bá kú wọn sáà ní ṣe bẹ́ẹ̀. Ara pé wọn ò ṣègbéyàwó bí a ń ṣe kíni, bí a ń sòkú nìyẹn. Òun náà yìí tó ṣe pé dandan, kìí ṣe dandan. Kọ́lá jọ́ta níbi ń jú rẹ̀, ànábi ní àwọn ansọ́r Ẹ̀ wọ́n fẹ́ràn eré nígbà tẹ́ mú ìyàwó lọ kílódé mọ́ dárin tẹ̀lé. So àyè ibi tí wọ́n ti yọ́lẹ̀ nìyẹn. Àbá ń sọdún àwọn wa kéékèèké, a rí i pé ara èyí tá a tún kó sínú ẹ̀ nísìn, ànábì òlùlù lọ sí ìdìrí, Abubakar òlùlù lọ rí, Umar òlùlù lọ rí, Usman òlùlù lọ rí, Imam Maliki ò ṣe rí, Imam Safi ò ṣe rí, Abu Hanifa ò ṣe rí, Ahmad ibn Hanbali ò ṣe rí. Ara wọn tẹ́ fi mọ̀ pé gbogbo ìjọsìn tí wọ́n fi bídíà sí nínú gbogbo ìjọsìn tí wọ́n fi bídíà sí. Wọ́n làwọn pé mẹ́nà sọ yìí Buhari, àá wọ́n lọ sí máa ń Buhari náà lùlù lọ rí. Àfa Ibn Hajar tó ṣe Fathul Bari sọ́lùlù lọ sí yìdì rí. So àwọn nǹkan ẹja ṣe sùúrù. Tí bàjẹ́ bá di ẹ̀jẹ̀ fún ẹ̀yìn kan, ẹ mọ́ sọ dára ẹ̀sìn. Kábẹ́ lọ́run ni báwọn náà ṣe ń sọ̀rọ̀ yìí, táwọn ẹ̀ka bá kù síbi kankan ládàá lẹ̀kẹ́ kọ́lọ̀ nǹkan yọ wá mẹ́. Àbọ̀rọ̀ mọ́ polongo rẹ̀ fáwọn èèyàn bíi pẹ́sìn ni, torí pé tá a bá dárìn tá a pè é lẹ́sìn fún yín tẹ̀ bá ń ṣe, ẹ̀ṣẹ̀ wa ò ní mọ ní ṣíṣe tiwa nìkan, gbogbo ọ̀rẹ́ tẹ́yìn bá ń dá ní àwa náà tún mọ gbẹ̀sán mẹ́. Torí ẹni ó ti bá ń pèpè lọ bí tọ́sọ́nà yóò mọ gbẹ̀sán lórí gbogbo ẹni tó bá ń tẹ̀lé ọ̀nà mọ̀ yẹn. Ẹni tó bá sì pèpè lọ bí àánú yóò tún mọ gba kọmíṣẹ̀ lórí àánú táwọn tó pè yẹn bá ṣe kíni tó bá ti ń ṣe, yóò mọ gbà kún tiẹ̀. Àbí Allah subhanahu wa ta'ala, àtẹ̀mí àtẹ̀yìn àti gbogbo àwọn tó wà lórí irú báyìí, Ọlọ́run mọ́sà dá wọn tó wà lórí jágẹjẹgẹ, Ọlọ́run dá wọn padà sínú Islam, torí wà lùjẹ́ náà tí wọn ò di tiwa náà lọ́wọ́. Kọ́lọ̀n kó ṣe wọn lórí rẹ̀, kó sàwọn náà lórí rẹ̀. Ibi tó ti yá wa náà dé, gbogbo gbìyànjú tá à ń ṣe, Ọlọ́run kó gbà lọ́wọ́ wa lẹ́sìn. So ká fura, bàbá láwọn àbúrò, aláwọn ẹ̀gbọ́n, aláwọn ọ̀yá tó kọ́ ń bẹ́nu àwọn nǹkan yìí, ká bá wọn lò pẹ̀lẹ́pẹ̀lẹ́, kìí ṣe le koko. So àwọn tó bá ti fẹ́ ya bó rẹ́ nù wọn làwọn náà fà àwọn tó le láfi ṣe kíni, láfi bá wọn sọ̀rọ̀. Àwọn tó sì lè dáàfin bá wọn sọ̀rọ̀ náà, àníyàn wa náà nípa kí wọn fẹ́ gba jẹ́jẹ́, kìí ṣe pa kórìíra àwọn pa fẹ́ kí wọ́n ṣe kíni, kí wọ́n nù. Ṣe ọtún bọ̀rọ̀ wọn bẹ lánìí wa pé tábà lè wọn pé ẹ síbi lọ́wọ́n bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ẹ kàmílà ni ìfẹ́kẹ́ sọ́ọ̀tì ni ṣàpé o tún ti ṣe kíni, o tún ti dẹ́rìn ni. So àbọ̀rọ̀ wọn bá wọn sọ̀rọ̀ bíi ìbásọ̀rọ̀ ẹni tí ò láàánú wọn, á mọ̀ bá wọn sọ̀rọ̀ ní pẹ̀lú àánú, á tọ́ máa bẹ̀ lọ́hùn pé kọ́ lọ́hùn jẹ́ kí wọ́n gbọ́, torí bí wọ́n gbọ́ yẹn, àwa náà ó pè wájú ká sọ lásán kí wọ́n mọ̀ gbọ́ lọ. Ládàtà àfọwọ́gbà mi kó ṣe wáàsí kò tó ládàá kó ṣe wáàsí, àwọn èèyàn wá gbà wọ́n wà ń lò. Mo rò pa gbọ́yé ẹ̀ bí kò ti sọ tèmi sísọ rẹ ni oníládàá kọ sọ, ṣùgbọ́n ládàá rẹ̀ ò tó kí wọ́n gbọ́, kí wọ́n mọ̀ lò ó. Tó bá ti ń lò yọ mọ̀ gba kọmíṣìn lára wọn. Ló fi jẹ́ pé àníyàn wa ká tó ṣe dáwà fáwọn èèyàn gbàtà wá tún bẹ́ẹ̀ lọ pé kọ́lọ́n kí ó ṣe kí ni, kọ́lọ́n kó jẹ́ kí wọ́n gbọ́, kọ́lọ́n jẹ́ kí wọ́n gbà. Ṣé bá nẹ́bì ṣe bẹ́ẹ̀? Níjọ́ tí màláíkà lọ bá nẹ́bì pé ká sókè lù wọ́n, ànẹ́bì Allahumma adi qawmi fa innahum la ya'lamun. Ṣé ó wá pé ànẹ́bì lónìí? Ó pé ànẹ́bì. Bàbá ka Fátíà, ànẹ́bì ní kọmíṣẹ̀ tí ó gbà mẹ́. Tá a bá kírun tá a fẹ́ kí, ànẹ́bì ní kọmíṣẹ̀ tí ó gbà mẹ́. Bá a sàlùwàlá, ànẹ́bì ní kọmíṣẹ̀ tí ó gbà mẹ́. Ló fi jẹ́ pé kò sínú súnà káyọ̀ sọ pé Fátíà kìíní kan, ẹ̀kọ́ àwọn pé Fátíà salatul Fati hadiyatan minna ilayka ya Rasulallah. Agọ́ ni wa wo mu gọ́ ni. Ọkà Fátíà wá sẹ́n pé adíyà tèmi fún wa nẹ́bì ni. Hìn mọ́wùlẹ̀ jẹnu rẹ̀ ya gbogbo tó o bá ń ṣe lẹ́sìn pátá, ọsọ bẹ́ẹ̀ o, ọsọ bẹ́ẹ̀ o, Ọlọ́run ọmọ iyọ pọ́sẹ̀ntì ànẹ́bì, ìpín ànẹ́bì fún ni, torí pé òun ló mú wá bà wá. Man sanna fil Islam sunnata hasana. So ló fi jẹ́ pé kò sínú lànà ẹ̀sìn náà pé ẹ Fatiha salatul Fati ládàá rẹ̀ eléyìí ẹ̀bùn nífà nẹ́bì adíyàtú minni ilayka ya Rasulallah. Á ò lè rí àwọn sábẹ́ ṣe bẹ́ẹ̀. Ara o tí mo sọ pé algabawa agọ̀ man yargabu an millati Ibrahim illa man safi'a nafsahu, kò sínú lànà Islam. Sáàmù tẹ̀lé ohun tẹ́niyẹn sọ ni, tọ́ba ti ń tẹ̀lé ohun tá nẹ́bì sọ, ànẹ́bì ti lára tí ọmọ ṣe kíni, tí ọmọ gbà. Àwọn ibi tọ́lọ́n tó aláàmọ́lẹ̀ pé wọ́n tọrọ fún ànẹ́bì ń bẹ ibi tasawud àbí ẹ̀kọ́ ni, asalaamu alayka ayu anabi wa rahmatulah wa barakatu, asalaamu alayna wa ala ibadillahi salihin. Àtúnṣe salatu fún anabi sallallahu alayhi wa sallam. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé ká gbìyànjú kárí pé gbogbo tá a bá fẹ́ ṣe súnà nẹ́bì là ń tẹ̀lé, ibi tá àti ní sọ́ọ̀tì nìyẹn o. So ẹ̀sìn tó ní NAFDAC, akẹ́ ló ní NAFDAC, ṣe pé NAFDAC ò sí láyé ànẹ́bì o, ṣùgbọ́n ohun tá à ń sọ ni pé ẹ̀sìn tó ní nẹ́mbà lọ́dọ̀ Ọlọ́run tẹ̀sán rẹ̀ ò sì ní sọnù, òun lè ta bá ṣe tó ṣe déédéé tà nẹ́bì. Ṣùgbọ́n tó bá yẹ pé nìkan ló mú wá tí ò ló kọ à kódà tí ọba sáwọ́ kó wa tá a bá ní ká ka àwọn àgbákò ọ̀rọ̀ wọn fún yín, yọ́ọ̀yà yín lẹ́nu o.
Ọ̀kẹ́ làáfà ta ní òun àtọmọ kéwù rẹ̀ jọ ń travel lọ, wọ́n wá fẹ́ eré omi, wọn wá rọ́pò ojú omi, àfà wa bọ́ sí eré omi táǹkì báyìí, àfà ní bísímìlá, ọkẹ́ tẹ eré omi ni. Ànẹ́bí ń travel, kódà ànẹ́bí Musa sọ fún àtọ́ fẹ́ kọjá mi omi ẹ̀rú ń bà, tọ́lọ́ lọ́sẹ̀ sọ fún pé ọyá fọ̀ parẹ́, ah, Ọlọ́run tó sọ fún pé látàháfà dára káwọn wala takhsha, àbẹ́ẹ̀kọ́ ni mọ́páyà pé odò ó gbé ọ lọ, fìràwọ́n ó sì ní ilé ọba. Ọlọ́run lọ́sẹ̀ pa á láṣẹ pé ìdírí fi ọ̀pá rẹ̀ lu omi ń gbọ́ sì ṣe bẹ́ẹ̀. Ọlọ́run lọ́tọ́ka fún ṣe pé tí bí ejò ló ti lò ó lákọ̀ọ́kọ́, àbí ta ní kọ̀mọ̀ ń gbọ́ débi tómi náà, Ọlọ́run pọ́pá ìsọ̀kọ̀ ojú omi. Ọlọ́run lọ́sẹ̀ sọ fún pé ọ̀pá rẹ̀ ni ó fi lu odò. Nígbà tó sì fi lu odò, odò pín ní ọlá títì 12 tí àwọn ọkọ̀ kọ̀ọ̀kẹ́ ń gba ojú ọ̀nà tiwọn lọ́tọ̀ọ̀tọ̀. Sẹ̀pẹ́ kò yé níjọ́ yẹn, kọ́lá kẹ́kẹ́ kó fi lu báyìí, tó lu báyìí, ó lu báyìí, ó lu lẹ́ẹ̀kan, odò sì pín sọ́nà 12 tí wọ́n kó sì ń kọjá lọ, tó odò dúró báyìí bí kókè ó dúró lẹ́gbẹ̀ẹ́ ló sì báyìí, omi dúró bí kéèyàn mọ kọ́ mọ kọ́lfẹ̀tì báyìí, ó dúró báyìí, wọ́n sì ń kọjá lọ láàrin rẹ̀. Ara ìfọ̀kànbalẹ̀ pé ìtẹ̀láṣẹ Ọlọ́run nìní, ìtẹ̀lẹ́sùnà nẹ́bì bó ṣe rí nìní sallallahu alaihi wasallam. Kọ́tọ́ bá jẹ́ pé àfáà yẹn wá sọ fún pé òun mọ̀ sọ bísímìláhì ń tòun, ṣùgbọ́n kọ́mọ kí òun mọ̀ sọ pé ó kọ tòun ní kọ́mọ dá. Ẹ jẹ́ gbàgbà kọ́ ọ̀rọ̀ ni àfáà ń sọ bísímìláhì, ó sì fi ṣíríkù lé ọmọ lẹ́nu pé bísímì ṣéwù lágbájá ní kọ́mọ wí, òun ọbọ̀rọ̀ sí bísímìláhì. Wọ́n nígbà wọ́n dáàrin odò, ọmọ kí òun wá rò pé à ń sì máa dà kọ àfa ṣe bọ́ lóhun ni wọ́n dákọ ṣe pé wọ́n rọ́bìsì iyyaka na'budu wa iyyaka nasta'in ni wọ́n rọ́bìsì rẹ̀ ni wọ́n rọ́bìsì ànẹ́bì tó sọ pé fàísà sta'inta fasta'in billah. Gbogbo tó wọ́n rọ́bìsì Al-Qur'an, wọ́n rọ́bìsì ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n ní wọ́n kẹ̀ dáàrin odò yẹn báyìí, ọmọ kéwkẹ́ wo ni pé à jẹ́mi náà dákọ Ọlọ́run, ó ṣe bísímìláì báyìí, ọkẹ́ tẹ̀rí sínú odò ni. Àbákẹ́wọ̀ yìí ni pé àmúrírí kí ló dé? Bàbá ṣe náwó báyìí, ọkẹ́ wá sí omi, ọba ní kí ló ń wí? Ó ní ẹ èmi náà wò pé ń wí bísímìláì wò ní bísímìláì tí mo wí báyìí ni mo kẹ̀ tẹ̀rí sínú odò, bísímìláì ń tẹ̀yàn rì, ó kọ séwù ń gbẹ̀yàn dúró lórí omi. Ṣé ọba làákà yìí mu òun tẹ́ ń pín kàrámà àpọ́nlé wàlíyọ̀ Ọlọ́run ni ẹ o. So gbogbo àwọn eléyìí nu tó dìrọ̀ mọ́ àtasọ́wùf abẹ́ Ọlọ́run ọba kó ṣàánú wa. Subhanaka Allahumma wa bihamdika ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilaik. Kágbà béèrè ẹyọ méjì torí bá kókó wa ṣe rí ẹsìn ọ̀pẹ́ Ramadan ti dé ọ̀dà pé fáínà ní àbí bóyá ká tiẹ̀ gba márùn ẹ ká fi ṣe now 1 2 3 4 5 now ọ̀dà àfitì náà kún 6 bónọ́ọ̀sì lálẹ́ yìí, mo fẹ́ sí bónọ́ọ̀sì lálẹ́ yìí. Ẹ̀yin kọ́lẹ̀ ní àkọ́kọ́ now 1 now wọ́n ní sẹ́tí jẹ́nẹ́ bàbá wà lára wa now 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 ẹ̀rí pé mi náà ṣe Ramadan bonus lónìí, àwọn nìkan tẹ́ wọ́n béèrè béèrè méjì. Now wọ́n ṣe jẹ́nẹ́ bàbá ń bẹ lára wa kí wọ́n yà ṣeré tán, àwa sáré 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 jẹ sàárì tábàrí kọjọ́ lọ àbí. So ohun tẹ́ kẹlẹ̀ ṣe ni pé ẹ sáré pé kákàró lè fúyẹ́, ẹ lè sáré lọ sí bí àlùwà lákàró lè yọ̀ sóúnjẹ ní dáadáa sótíyé. Tó bá jẹ́ pé báwo pé ọba fẹ́ bó ti náà, ẹ lè sáré jẹ, ẹ sáré ti di pé ẹ sin wọ́ sótíyé, ká fọwọ́ ká jẹ sàárì yẹn. Kódà kò bá jẹ́ pé bàtà jẹ́ tán alfajiru bá yọ débi pé àti ìwẹ̀ tí a sùn bá fi tó tálọ̀ tí sàárì fi bó, a ní àwẹ̀ nǹkan kan sàwẹ́ wa. Torí pé asàrò Abu Hurairah tó wá nínú Sahih Muslim kó Abu Hurairah sọ pé ẹni tó bá jí tí jẹ́nẹ́bà wa ń bẹ lára ìtàlùfájà rí yọ pé kọ̀ láwẹ̀, fatuwa lọ́dọ̀ Abu Hurairah ni. Ìgbà tí ìyàwó Aisha gbọ́ àti bóyá ṣé asúnmọ́ náà ìyàwó ànẹ́bí sọ̀rọ̀ àwọn méjì wọn ni ah kódà àwọn àtànẹ́bí àwọn ọmọ jẹ sàárì tẹ́tí jẹ́nẹ́bà wà lára àwọn ńgbà mi táwọn ò ní tí wẹ̀. So ńgbà tí Abu Hurairah sì ti gbọ́ léyìí tá a rí ká Abu Hurairah wọ́n tààrọ́ já kó lórí ọ̀rọ̀ yẹn. Kò túmọ̀ pé àbí wíkú ìbẹ́nà kínní wọ́n sọ pẹ̀lú ohun tó hẹ̀ sí wọn ńgbà wọn padà rẹ́rìí mi wọ́n kò mẹ́ sọ́díé. So ní pé a jẹ sàárì, kódà báyà ẹ bá yá jẹ sàárì tí wọ́n wò pé ìṣẹ́jú bíi mélòó kan tó kù yín náà ẹ bá tó fi sàárì míì le tí sáà tó jẹ́nẹ́bà wà ń bẹ lára yín, kò sí tó sáwọ́ yín, ẹ sá lọ́wọ́ ẹ̀ tó bá ti dàárọ̀ kẹsì kásùbà lásìkò. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n nípa tá à ń kírun, ẹnìkan wá fẹ́ kọjá wájú wa, àwa fọwọ́ da padà, ọ̀sá gbọ́ ó tiẹ̀ ọ̀sá kọjá lágídí, so òun lọ̀rẹ́ ń bẹ lórí rẹ̀.
Káwa ní ọkẹ́ gbìyànjú kárí pa à ń fi sítọ̀rọ̀ síwájú wa. Ẹ̀kọ́sẹ̀ rí agbá wa láì gẹ́ pé o lè tarí rẹ̀ fọwọ́ tì padà. So òun ni faliyukọ tìlù kéde kí wọ́n ní kọ́ pa ó bí àbá àtọ̀hún ṣe tú o. So wọ́n ní kọ́ pa ó tó di ẹ pé tì í tọ́ba tì í, so tọ́ba gbọ́ bá gbọ́. Anabi sallallahu alaihi wasallam ní tí ẹni tí ń kọjá níwájú ẹni tí ń kírun lọ́wọ́, tọ́ba mọ̀ ọ̀rẹ́ tí ń bẹ lórí rẹ̀, tọ́mọ wàhálà tí ń bẹ ń bẹ ni, kó dúró fún 40, ó lóore fún ju kó kọjá lọ. Àwọn kan ní kó dúró fún 40 ọdún, tó yẹ pé irun táwọn mọ́ kí fógójì ọdún bá ń bẹ. Àwọn kan ní 40 ọjọ́ ni, àwọn kan ní 40 wákàtí ni, àwọn kan ní 40 oṣù ni. Èyí tá a dámọ̀ ń bẹ̀ ni pé ọ̀rẹ́ sáà ní ká kọjá níwájú ẹni tí ń kírun. Káànù tiẹ̀ wá wò nínú làákàyè lásán ká ti kakọ́ nẹ́sù ó ti pè é léèwọ̀ fún wa ká má gbà wájú ẹni tí ń kírun, ká má gbà kọjá. Tá a bá sì gbà kọjá, a ní ẹsẹ̀ lọ́rùn. Tí wọ́n bá kọjá níwájú èèyàn tá à ń kírun lọ́wọ́, ẹ̀mí ẹni tí ń kírun yẹn dà o. O ti dá fìtínẹ̀ sínú ẹ̀mí rẹ̀, concentration rẹ̀ o ti affect ẹ̀. Bí a ò bá tiẹ̀ sí nǹkan kan, o ti fẹ́ jẹ́ ara ìtàlẹ̀dí yẹn ha abudan ìsásọ̀lá àyà yẹn fẹ́ lọ sẹ́wọ̀n la torí pé ó fẹ́ dàrú rẹ̀ rú. So tọ́ bá ti dá wa padà bẹ́ẹ̀, kárí pa àṣẹ kínni àkọjá. Àyàfi tó bá jẹ́ pé ìmáàmù ń bẹ níwájú, àwọn jàmáà ń bẹ ní ẹ̀yìn rẹ̀, ká yẹn sọ́ọ̀fù tó wà lẹ́yìn ìmáàmù yẹn, a lè gbàbẹ̀ kọjá o, a lè gbàbẹ̀ òun kọjá, torí sítúrọ̀ ti ìmáàmù òun ni sítúrọ̀ fáwọn tí ń bẹ lẹ́yìn ìmáàmù. Mo rò pé yé wa. Kódà asaru àfọwọ́ Anas kọ́ yẹn tó gun ràkúnmí kọ́ yẹn, àbẹ́sí ó sì gun kọjá náà sáfù tó fi débi tí ó ti tó sọ́fù tiẹ̀, ni pé ẹnìkan sàlùwàlá nìsín láti ta àásì ń kírun lọ́wọ́, àyè wá kù lẹ́nu níbí, kò sì ráyè tí ó gbà láti ọwọ́ ẹ̀yìn, ó lè láwájú wa báyìí tí ó fi débi tí ó ṣe kíni tí ó dúró sí. Tọ́yẹ pàtàkì ń bẹ lórí ìrun náà bá mọ̀ tá a ti mọ̀ pé ẹnìkan fẹ́ wọlé, káwa ó sún kọ́kẹ́ join níbi tó ṣe kíni níbi tó parí sí. Mo rò pé mo ti túrù ní ìbéèrè yín. Now number 2. Wa alaikum salaam tó kọ́tù.
Lápèjúwe, tí ẹ bá jẹ́ gẹ́gẹ́ bí ẹni tí máa ẹran
Naam.
tí tó wá lẹ́nìkan tó wá dé bá wà nígbà tí ẹ̀jẹ̀ ẹran lọ́dọ̀ rẹ̀ tí ẹ ti máa ń fún tẹ́lẹ̀ tọ̀ kẹ́ni ẹ wá padà gbọ́ pé nǹkan ẹ̀ ò dá.
Naam. Naam. Naam.
Tọ̀ ìgbà tí ẹni ẹ wà wá tó wá ní òun fẹ́ gba kí yẹn, tọ̀ ẹni ẹ wá ní á ní máa ń fún tẹ́lẹ̀, ṣùgbọ́n mo ti gbọ́ pé nǹkan yẹn ò dá, kò sí lónìí.
Naam. Naam.
Tọ̀ ní ibi tẹ́yẹ̀ jẹ́ tẹ́wà ní environment ẹ̀ ní ẹ̀ ṣiṣẹ́, ìyẹn ní bí àáfàá kan tó máa ń ṣàlàyé ẹ̀sìn.
Naam.
Tọ̀ ẹni tó wá ń gba kí ní ọ̀ya kí ló dé ọ̀ya ní ìdí fún ẹni sẹ́ kò sí nǹkan tí o lè sọ lénìí kí n fún ẹ.
Naam.
Tọ̀ èèyàn wá ní kí ló kọ́ wa ní nítorí pé nǹkan yóò dá òun fún ọmọ òun ò mọ tẹ́lẹ̀ fún òfin.
Naam.
Tọ̀ ẹni ẹ wá ní à ẹ̀yin náà ọtí lọ jọ́ yín kí ni kò yọ ni jẹ́ eléyìí kì í ṣe pé bọ́yà kẹ̀kẹ́ pé kódà ní bẹ́ẹ̀ náà lùkúránì kéèyàn lọ wò pé ṣèbí nígbà tí àmì Musa ṣèbí ẹ̀jẹ̀ náà ló fi lé ẹni tí ó dá tó kú lára tí ó sì fi kọ́ lọ kúrà yẹn.
Pé Naam. Tọ́.
Ìgbà tó wá sọ̀rọ̀ yẹn, ẹni àbá tó máa ń ṣàlàyé ẹ̀sìn ní environment yẹn, òun ti wá wà nítòsí.
Naam.
Àbá yẹn wá ní nǹkan tó fẹ́ wá ọ̀dà tó fẹ́ kọ́ lọ kúrà yẹn òun sọ kẹ́kẹ́. But a ti mọ̀ pé ẹni yẹn ìmọ̀ rẹ̀ ju àbá tó máa ń
Tí òun jẹ́ bí ẹni tó gbàgbọ́ yìí lọ.
ẹ máa ń ṣàlàyé ẹ̀sìn fún àbá tó mọ̀.
Naam.
Because àwọn yẹn sá wò ó.
Bí kò ti wíìnì àbí?
Sẹ́ni wíwọ̀ yẹn kò ní ìtumọ̀.
Ẹ sá lọ, ẹ lọ bí parí, ẹ lọ bí parí.
Ọwọ́ bí ẹni yẹn mú ẹni tí òun gbé kìíní yẹn dání nǹkan yẹn, ó kà bínú dànù.
Naam. Naam.
Ìgbà tó wá bínú dànù, àbá yẹn náà kò rí áńsà kan fún lórí ọ̀rọ̀ yẹn.
Naam. Nǹkan yẹn.
Tọ̀ lágbèjúwe torí mẹ́wàá wí àbẹ̀wọ̀ yẹn.
Naam.
Ìgbà tí ìgbà tó wà bá ìwà bàrà bá àbá tó wá ń ṣàlàyé ẹ̀sìn yẹn pé nǹkan báyìí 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 báyìí.
Naam.
Ẹ kí ló dé tẹ̀yìn o ẹ fún ní áńsà kankan.
Sọ̀rọ̀. Naam.
Àbá yẹn sá kàn ó ní rọ́rọ́ àlàyé yẹn ló wá àlàyé yẹn kan kò yé mi.
Ẹ kí lẹ fẹ́ kí wá sí mbẹ̀? Naam. Mo àwọn torí àǹfààní àwọn tí ń wò wá, wọ́n lẹ́nìkan mọ́ wá gba ẹ̀jẹ̀ ẹran lọ́dọ̀ àwọn táwọn jẹ́ alápàtà. So a sì mọ̀ pé tí wọ́n wá ń gba ẹ̀jẹ̀ ẹran tí ó bá jẹ́ ní tí fi ń ṣe dọ̀bọ̀rọ̀ tí wọ́n pè ńlá kí ṣe yọ jẹ́ ní tí fi ń sóògùn báyà wọ́n fún lọ́sẹ̀ kí kọ́mọ ta ẹ̀jẹ̀ sí, kò sí rówó tí ó fi ra mọ̀ọ́lú. Torí pé ewu tí mẹ́mẹ́ nìyẹn o. Nǹkan tó bá ti jẹ́ nǹkan èèwọ̀ àyè tà àyè kọ́dà yẹn bá ta owó rẹ̀ onífi sàlùbáríkà. Ẹ̀jẹ̀ kọ́dà ẹ̀jẹ̀ yẹn wọ́n tó bá mọ́ lọ́fẹ́ jẹ́lẹ̀ tó ọmọ gbowó, èèyàn lè fowó ní sàlùbáríkà, owó èèwọ̀ ni.
Àwọn tí wọ́n bá ń ta ẹ̀jẹ̀, kódà yìí máa wọn dókítà tí wọ́n mọ́ gbà lọ́sípítù tí wọ́n mọ̀ tún ta, ẹ lè gba owó ẹ ṣé pàǹtì ni wọ́n ń pè ní tí wọ́n fi gbà á sí nídùú tẹ́ lò, ẹ quantify èlò ni báyà nù refrigerator tẹ́ gbé tẹ́ fi preserve ẹ̀díjọ́ tẹ́ fi rẹ́ni tí ó lò. Kódà tó bá yẹ pé ń tọ́gbọ́n báyà jẹ́ ní ń dá aláàmú, kò bùkátà kó gba màtínà lọ́wọ́ yín. Tó bá yẹ kó bá lóun ọgbà, báyà tálíkà náà ni kò rówó tí ó fi rà ẹ fún ẹ kọ́wọ́ màtínà tẹ́ gbà nìkalẹ̀, torí pé òwò ẹ̀jẹ̀ ṣíṣe inú òwò èèwọ̀ ni. Gbogbo ẹ tí wàá lọ́n fẹ́ jẹ́lẹ̀ tí ń gbowó, so kó ti mọ̀ pé owó èpè iná lòun gbà, owó làánà ni ẹni tí ń tà. Kódà à ń sọ̀rọ̀ àtẹnìkan wọ́n lẹ́nìkan ọjọ́ kẹ̀ pé à òun lówó ẹ̀jẹ̀ lòun o, ní àwọn tó ń ní bí àwọn láàbù owó ẹ̀jẹ̀ lòun ló ń tòun à ẹ fílẹ̀ ẹ máa wà túbọ̀ tẹ́ rẹ̀. So bẹ́ẹ̀ náà ìdájọ́ náà ló wá débi ẹ̀jẹ̀ tàwọn ẹranko náà. Ọlọ́run ti sọ fún wa pé lákìsẹ èèwọ̀ ni, àbí kìí sọ táwọn náà. Lẹ́yìn rẹ̀ à ń tàjẹ̀ sí nǹkan kan èèwọ̀ ni. Ẹ wá lẹ́nu ẹ wá béèrè àáfàá lẹ̀ sí pé àbí ẹ̀yin wá ti gbọ́ wá sí pé kódà kẹ́yìn ọmọ fún ọwá ní kódà àyà rẹ̀ ń bẹ náà Al-Qur'an sẹ́rí inú àwọn tí ó jìyà lálùkìyàmà ni wọ́n fi ní Ọlọ́run Ànábì sallallahu alaihi wasallam ní inú àwọn tó kọ́ dájọ́ wọn lálùkìyàmà làwọn àáfàá Abú. Kódà ìfọ́n wọn ó tú báyìí tí wọ́n mọ lọ́ra mọ́lẹ̀, táwọn máa wò pé àáfàá wọn lọ sórí ibú báyìí, yóò pé òun kéwò òun ò lónìí, òun purọ́ fún yín ni, yóò mọ lọ́nu mọ́lẹ̀. Ọwá ní àyà rẹ̀ mẹ́nà Kùránì, ebi ẹ̀jẹ̀ náà ni Ànábì Musa ló fi kẹ́ ẹni tó kú tó fi dìde. Alákọ̀ọ́kọ́ òpònú nírú ẹni bẹ́ẹ̀. Ànábì Musa kò sí tọ́jọ́ pé Ànábì Musa mú ẹ̀jẹ̀ sáwọn pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ pé wọ́n sì kọ̀tà tó nafsa fàdárà tó fiya wallahu mukhriju ma kuntum taktumun. Gbà tó wọ́n para wọn tọ́lọ́ ní inna Allaha ẹ̀rí pé inna Allaha ya'murukum an tasbahu baqaratan. Tọ́lọ́ pa wọn láti pé kó pa mọ̀lú ẹ́ Allah ẹbí ń léèrè pé sọ́lọ́ ní ọlọ́pàá wọn láti pé kó tún ẹ̀jẹ̀ sí nǹkan kan. Àbá àti kọ́ mọ́ gbé ẹ̀rí fún ombídíà nìyẹn o. Ọlọ́run pa Musa láṣẹ, ṣé Musa ló kọ tiẹ̀? Ó di mélòó? Tọ́ba ní Musa náà ni ó kọ, ó lè ṣe é kọjá àfáà Musa. Tọ́ sọ́lọ́run pa wọn náà láṣẹ, Ọlọ́run ọ̀pọ̀ láṣẹ. Àní Musa tó á lo ẹ̀jẹ̀, ó ní ìdíríbù bìbá àdìhá, ẹ mú apá kan nínú ẹran, kò bá jẹ́ ìrù, kò bá jẹ́ etí rẹ̀, kò bá jẹ́ ẹsẹ̀ rẹ̀, ẹ kàrà fi lu òkú yẹn. So ṣáàjì pé irọ́ nípa ẹ̀kọ́ ta wá rí bẹ̀ ni pé aláàfáà kẹ́mẹ́ tó wá gbàgbọ́ yé sẹ́rí ẹni tó bá jẹ́ pé a ti mọ̀ pé ó ń bídí àkẹ́ńbẹ́, ó lè gbọ́ lárúbáwá jù wá lọ, ẹnu rẹ̀ lè mú jù wá lọ. Ibi táwọn yẹn bá ti pọ̀, torí pé àwùjọ wa tá ń bẹ ni àwọn tí ò wúlò tí ò gbẹ́sìn yé pọ̀ nínú ayé jẹ́ tó gbẹ́sìn yé lọ. Ìlànà àfáwà Umaru wọ́n fi mọ́sọ̀rọ̀ pé Ọlọ́run fi mísínà àwọn ẹni kékeré, wàlákínà àkísára nẹ́ẹ̀sì la ya'qilun, wàlákínà àkísára nẹ́ẹ̀sì la ya'lamun, wàlákínà àkísára nẹ́ẹ̀sì la yafqahun. Ẹ̀rì pé àkísára àkísára ọ̀pọ̀ ọ̀pọ̀ ọ̀pọ̀, Ọlọ́run pé wọn ò ní làákàyè ọ̀pọ̀, Ọlọ́run ó pé wọn ọ̀gbọ́n ọ̀pọ̀, Ọlọ́run ó pé aláìmọ̀kẹ́ ni wọ́n. Ṣùgbọ́n Ọlọ́run pé wa qalilun min ibadi shakur, qalilan ma tashkurun, qalilan ma tatazakkarun. Àwọn àyà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So tábà ti pa wà láàrin irú bẹ́ẹ̀, ẹmọ ẹ̀yẹ kẹsọ fún pé ohun tó dé mi lójú ni pé èèwọ̀ ni ọdẹ ẹ̀sọ́ sẹ́tẹ̀ fẹ́ fi ṣe, wọ́n sì nínú sẹ̀rí àìta ẹ̀jẹ̀ eléyìí gẹ́ni tó lèmi ò fi lè fún yín, ẹ wá bò mí tẹ́ẹ̀tì rí èyí mo ti ṣe kọ́lọ̀ nǹkan dáríjì mi. Ẹ àyà kìíní kan, àyà kìíní kan, ẹ rò lálẹ́ kìáma. Torí pé wọ́n tí mọ̀ rẹ bá kéré sí oúnbídíà yẹn, yóò yẹ ìyẹ́ rẹ débi pé àwọn tó hó lọ nì ìtọ́ bá padà lódodo ẹ lè mọ́ lè pè wọ́n jọ mọ́. Ló fi jẹ́ pé ẹni tí mọ̀ rẹ bá kéré, àìbọ́nbídíà ṣe múnákọ́sà láàrin ọ̀pọ̀ èèyàn, àwọn ọ̀gọ̀rọ̀ èèyàn tó bá ti gbọ́ àbọ̀ tí wọ́n hó lọ báyìí, wọ́n ó pé ọfẹ́ yìí rẹ kẹ́lẹ̀ ni. Kí wá sí pòdòdó ọjọ́ yìí nìkan ni wọ́n rò pé ọfẹ́ yìí rẹ kẹ́lẹ̀. Tó bá ní sọ̀rọ̀ pé àkọ́mọ́ nǹkankan èyí tó sọ́njọ́ ní àbá alágbájá ọfẹ́ yìí kẹ́lẹ̀ ni. Gbàdá yìí ti gbọ́ yẹn mọ́, kódà àrọ̀ yìí kì í ṣe pé ẹ̀jẹ̀ nìkan a rí pé nísìnyí ọ̀dà kan alápàdà wàhálà ẹrin tó mọ́ ṣe táwọn kẹ́ mọ́ fi kọ́lé yẹn, ẹ̀rí pé àwọn náà mọ́ sa nísìnyí àbí ẹ lu, ṣùgbọ́n tó bá jẹ́ ológun wọn àgbà wọ́n lè kó wọ́n fi ń sa burú. Kọ́dẹ̀ bí wọ́n sọ kẹ́kẹ́ wọ́n ti wọ́n kó bá wà ẹsẹ̀ mọ̀ olúngbà kẹwàá láì 250 300 lámọ́ra, torí mi mọ́ra dáadáa tó bá fẹ́ jẹ ẹsẹ̀ rẹ 200 2 nísìnyí báyìí 1000 2000 abẹ́ ẹ̀kọ́ ni. Kọ́dà lẹ́nu lọ́lọ́ tí ò tọ́sẹ̀ kẹ́ni wọ́n bá ní àbá 2000 ni ó ti yàtọ̀ ní mo ní àá kọ́dà kẹ́sẹ̀ fẹ́ lò ní mo lé mi mo fẹ́ lò mo fẹ́ jẹ́ ni mi ò lò, torí àwọn tí ń tẹ́ pẹ̀ Àwọn aláyẹ̀wò wọn ti kó bá wa. Ẹsẹ̀ mọ̀lú wọn ń dá fáwọn èèyàn. Ẹ̀rì pé mọ́ fi sáwàdà wọ́n sọ pé ẹ ọ̀nẹ́ dìmọ̀ ẹ̀rọ wà bí ẹsẹ̀ lọ́rọ̀ ẹsẹ̀ mọ̀lú wa báyọ̀ kí gbó kún tó mọ̀lú mọ́ ẹsẹ̀ ni mọ̀lú mọ́ fi lánàá. Èmi mọ́ sọ pé kí ló tẹ̀ sọ fún wọn kó wọ́n ra táyà tractor àti táyà tipa, torí pé méjì tipa bẹ́ẹ̀ gbà lẹ́ẹ̀mejì nínú igbó ó di ọ̀nà, kódà ọ̀nà rẹ̀ ó kílẹ̀ àjò ti mọ̀lú lọ. So ẹ dákun, gbogbo àtàwọn ní àwọn ọṣẹ́ tá à ń ṣe tá a mọ̀ pé àwọn ológun àwọn onídẹ́yẹn wọ́n mọ̀ patronize láti wá béèrè rẹ̀, ká mọ̀ fún wọn o. Tó tẹ̀ bá ń fún owó tẹ̀yẹ̀ ń gbà yẹn náà, èèyàn ṣàgbákò wájú Ọlọ́run. Ọ̀nà tá a gbà fi sí wọn lọ́wọ́ òun náà nìyẹn. Mo kó ti clear báyẹn díẹ̀. So ẹ̀rọ kí mo lálẹ́ ìbò náà sàní torí sọ pé Ramadan báyìí tọ́. Ẹlẹ́ẹ̀kẹta, number 3.
Àwọn àrẹ.
Wa alaikum salaam wa rahmatullahi.
Mo rí kíní kàkà tí àáfàá kan post pé Ọlọ́run dárúkọ ajá ní ọ̀nà márùn-ún náà Al-Qur'an.
Naam.
Pé kó sì pé ibi kankan kọ́ pé ajá àràmù.
Naam.
Tọ́ àwa ní ajá tá a fi ń sọ nǹkan ọ̀sán àti wọ́n fi ń dẹ̀gbẹ́.
Naam. Naam.
Tí ajá yẹn bá fi ara kàn wá, ẹ lè ṣe sọ láti wọ́n fẹ́ béèrè pé ṣé ẹ̀rí wà fún àbí kò sí.
Naam. Wọ́n láàfáà kan ọkọ̀ pé Ọlọ́run dákọ̀ ajá náà Al-Qur'an lọ́nà márùn-ún náà Al-Qur'an, àbí pé kò sì sọ pé èèwọ̀ ni. A sọ fún pé àfáà yẹn aláìmọ̀kan ni. Gbàtọ́lọ́run dákọ̀ ajá náà Al-Qur'an, kí làwọn tọ́lọ́run bá bọ́ ọ̀rọ̀ Ashabul Kahf, àbí Ọlọ́run ní wa kalbuhum, àbí so Ọlọ́run fi àwọn kamasali kalbi ń ta àmìlẹ̀ alẹ́ yẹlẹ̀ aṣù àwọn tẹ̀tẹ̀rùkù yẹlẹ̀ aṣù misali tọ́lọ́run fajá mú wá níbẹ̀ náà ṣé ń tọ́ da ni tàwọn Ashabul Kahf. Ọlọ́run kẹsọ̀ tán wọn, kìí ṣe hukumu nípa ajá. Ọlọ́run kẹfẹ́ ká mọ̀ pé wọ́n ní ajá òǹkà lọ́lọ́run ọba ń sọ. Ṣé kò díyà ajá da ajá ọ̀dà lọ́lọ́run ọba ń sọ mẹ́ kìí sòun. So àwọn ìfẹ́ dẹ̀sìn rú báyà àwọn tó ń sọ pé yẹn lè jájá àbáwọn so kọ̀díyà sáwá lè sin ajá, kọ̀díyà mi lọ́tọ̀ ni. A rí àwọn àdísà Nabi sallallahu alaihi wasallam tó júwe fún wa. Ọlọ́run sì ajá tó ní pẹ̀lú òun lajá ta kọ́lẹ́kọ̀ọ́ irú ẹ̀ náà wà ní Al-Qur'an. Gbàtọ́lọ́run bá ń sọ̀rọ̀ ìdẹ́dẹ́ sóti yé nìsín, ajá ló tún mọ̀ pé ìmọ̀ kódà kọjá pé ẹlẹ́dẹ̀ la kọ́ tó bá ibi tí mọ̀ bá ti ń bẹ ìmọ̀ mọ́ kó ọ̀sọ́ bá yẹn ni pé bá já ṣe rí tó ní Ọlọ́run tún recognize pé ajá tó bá lẹ́kọ̀ọ́ tí wọ́n kọ́ ní mímọ̀, ó tún mọ̀ pé ìmọ̀ ọmọ sọ ẹni tí ò ní ìdàbí yìí ni. Ìmọ̀ sọ iṣẹ́ tá a ṣe táwọn èèyàn kà sí tàbá fi mọ̀ ṣe yọ mọ̀ sọ iṣẹ́ tó ní àwọn tọ́lọ́run fẹ́ mú jáde nínú tẹ̀kọ̀ọ̀kan àyèkọ̀ọ̀kan tọ́lọ́run dákọ̀ ajá ó ní tọ́lọ́run fẹ́ mú jáde mẹ́. Mo rò pé ìdájọ́ kí wọ́n ní kọ̀díyà ká sin ajá nínú àdísà níbi láti rí. Ṣùgbọ́n tí wọ́n dẹ̀ pọ̀lọpọ̀ láàmú ni pé àsáàrí inú Al-Qur'an ẹnìkan bí mi ń béèrè yẹn lẹ́nu lọ́lọ́ yìí, mo á sọ fún pé tó bá níbẹ̀ lọ fẹ́ ṣe òní rí Ìsìláàmù sí. Ọlọ́run sọ fún wa tá a bá yàgbẹ́, kódà tí ìgbẹ́ lọ́wọ́ àánú Al-Qur'an pé ìgbẹ́ já àlùwàlá, ìtọ̀ wọn ò la ìtọ̀ mọ́lẹ̀, àyà ò la ìtọ̀ mọ́lẹ̀, àbí àyà tó gbé ìtọ̀ wá mẹ́ni ẹ́ tó ayẹ́kọ̀tọ̀ ọbẹ̀ ìtọ̀ àlùwàlá rẹ̀ ọ̀já àbí téèyàn bá ponú. So bákan náà àyà tó sọ pé iṣó ọjà lùwàlá òbùkátà kọtà lùwàlá ṣe kò sínú Al-Qur'ani o. Níbo láti rí nínú àdísì ànẹ́bì? A wá padà síbi ọ̀rọ̀ ajá tẹ́sọ̀ náà pé níbo láti rí kọ̀díyà ajá nínú àdísì ànẹ́bì láti rí. Ànẹ́bì sallallahu alaihi wasallam, ànẹ́bì sọ ọ̀nà mẹ́ta tá lè gbà sin ajá. Bóyá ẹ fi ń ṣe security sótíyé, bóyá ẹ fi ń darin, àbí kílẹ̀ lẹ́ẹ̀kẹta náà wọ́n fi ń dẹdẹ. Àwọn àyè bẹ́ẹ̀ tòun ti bẹ́ẹ̀ ànẹ́bì wá sọ ìdájọ́ kó àtàbá fẹ́ sìn wọn báwọn kẹta sọ yẹn, á ní àyè fún ajá tá a fẹ́ wọ́n fi ṣe security níta alé, báyìí tó lè bá pọ̀. So ìta alé ẹ̀kọ́ lè rẹ̀ lọ́tọ̀, kò ní jẹ́ pé yóò mọ̀ wọ inú yàrá yín, wọ àyè ibùsùn yín. Tó bá jẹ́ pé ẹ tiẹ̀ wá jẹun tẹ̀ wá ẹ̀tẹ̀tẹ̀rẹ̀ rẹ̀ gbá yín kalẹ̀ àbí wọ́n tẹ̀ fi ń jẹun, àtọ́gbà níbi tún kẹta fún ilé yẹn náà, Ìsìláàmù ti kẹta fún pé ẹ̀yin lè gbé abọ́ yín kalẹ̀ kájá ọkọ̀ kọjá báńdìrì rẹ̀ ńgbẹ̀pẹ̀rẹ̀ kó ni. Ìzáwà lágàlkálbù fi ìná ìhàdíkùn. Ànábì wá sọ pé tí ajá bá kẹnu bọ igbá ẹnìkan yín, báyìí tẹ́ fi mú mi ní, báyìí tẹ́ fi ṣe kíní kan ní, Ànábì ní ẹ fọ̀ lẹ́ẹ̀méje. Ọ̀kan nínú rẹ̀ bọ́yá alákọ̀ọ́kọ́ inú àdísì kan ó ní ìlàhúnná biturab, níbi ìrìwáyà mi ọlọ́kan nínú rẹ̀ pẹ̀lú yẹ̀pẹ̀ làbá fi ní olè ẹlẹ́ kọ́kọ́ fi yẹ̀pẹ̀ fọ alákọ̀ọ́kọ́, ẹ fọ ìyókù tẹ̀lé tí ò ní sí yẹ̀pẹ̀ ńbẹ̀, tàbí kẹ́ ẹ fọ àwọn alákọ̀ọ́kọ́ tó bá dẹ̀rí ẹlẹ́ẹ̀keje kẹ́ fi yẹ̀pẹ̀ ṣe kíni, kẹ́ fi fọ́. Kódà ara àwọn ìrìwáyà mi táwọn ní tí yẹ̀pẹ̀ ọ̀tọ̀ méje fífọ̀ míì lọ́tọ̀.
So jámù àdìsí ẹ̀kọ́ la fẹ́ ṣe kọ̀díyà pé báwo láṣẹ pẹ̀lú rẹ̀ ni pé àwọn tó wá jẹ́ onímọ̀ ìṣègùn lónìí náà ó rinlẹ̀ pé wọ́n ní fáírọ̀sì tí ń bẹ àbáwọn ọba àwọn kòkòrò tí ń bẹ lẹ́nu ajá tó bá kì í bọnú abọ́ oúnjẹ, kò sí ohun tẹ́ lè fi fọ́ tó lè mọ́ bí yẹ̀pẹ̀. Yẹ̀pẹ̀ ní nọ́mbà 1 nínú tẹ́ lè fi fọ́ tí ó gbé àmọ́di tí ajá tó kẹnubọnú kíní yẹn. Kọ̀díyà òlúgù rẹ̀ àwọn pé ọfà ń la ọfi tọ́sí, ṣùgbọ́n wà fi tọ́sí kò fi tọ́sí àmọ́ alátùmọ̀kọ́ kẹnubọ̀ káfọ̀ ilé ìtìyàtọ̀ kọ̀díyà pé tó bá fara kàn wá, ẹni tó bá fara kàn yín ẹ̀yin èlé ṣe sọ̀láàtì, tó bá fara kàn yín ẹ̀yin èsà bọ́, kò sí pé ń fa ohun rẹ̀ láyín lára báyìí. Torí pé mẹ́nà àwọn afáàtàwọn ni ṣé hukumu abọ́ oúnjẹ àti hukumu ọ̀fi ẹnu tó bá pẹ́ nu gẹ́ ló fi kàn yín lásán sí nǹkan kan náà ni wọ́n ní kì í ṣe nǹkan kan náà. Pé àfọ̀ àwọn kan àwọn lọ bí pé ń rọ́ hukumu rẹ̀ náà lẹ́fù. Nbí tó wá jẹ́ kókó tẹ béèrè gẹ́ni pé ọ̀fara kẹ̀yìn lẹ sọ àbí ìwà afara kẹ̀yìn yẹn àwọn mọ́sẹ̀ àbí báyá Málíkì àkọ́yìn àwọn lọ bí pé tọ́ba yájá tó láàgùn àwọn lọ kọ́sà lórí ìkẹnubabọ́ rẹ̀ wọ́n tó bá láàgùn tó fara kẹ̀yìn èèyàn ò lè fa sọ yẹn kírun, ṣùgbọ́n kò sí ohun tó mà náà pé ajá fara kẹ̀ wá pé a lè fi kírun, torí pé àwọn ajá mọ́rẹ́ kọjá láyé ibi tá Ànábì sallallahu alaihi wasallam tí wọ́n ti mọ́ kírun àgbọ̀ kọ́ mọ́ pé kí wọ́n fọlẹ̀ ẹbẹ̀ ní ẹ̀ẹ̀méje. Eléyìí ló dá wàhálà alẹ̀ fún bàbá alájá tó fi sọ pé bájá mọ́ wá sí mọ́sáàsì Ànábì tó fi ní wọ́n mọ ọjà jáńjò ní sójú pé ajá fara kẹ̀yìn so kò tún wọ́n pa sọ yán wọ̀run. Inú àwọn mọ́sẹ̀ àbí àwọn mọ́sẹ̀ àbí àwọn màlìkíyà làwọn lọ bí pé ẹ fọ̀ òun náà ẹ̀lẹ́fà sọ kírun ògbájá tí máa ń làágùn ni wọ́n sọ ọwọ́ làágùn kọ̀ làágùn náà àràdì sọ pé tájá bá fara kẹ̀ wá báyìí àlè fa sọ yẹn kírun. Now number 4 wàhálà sọ̀rọ̀ tó kọ́tù.
Àrí èèyàn tó jẹ o, wọ́n á fàlùbà kan jẹ oyè àwọn ẹlẹ́bọ tó máa ń jẹ oyè.
Ọjọ́ yìí ẹlẹ́bọ rí ìmọ̀ fi hàn náà.
Wọ́n fọ́ jẹ. Wọ́n wá jẹ tó jẹ́ fámìlì wọn.
Náà.
Jẹ́ ojú òsèré àbò káàkiri pé.
Ìmọ̀ oyè ẹlẹ́bọ torí pé ìbéèrè wa gbọ́dọ̀ jó clear. Ṣé oyè ìlú tó yẹ kó wọ́n ṣẹ̀bọ kó tó débẹ̀ ni àbóyè àwọn ẹlẹ́bọ gan bọ́yọ́ jẹ́ bí eléégún olóró oníkìní kan wọ́n á fi joyè nù èwo níbẹ̀ Ẹ̀hẹ́n nínú ẹlẹ́kẹ̀ẹ́sẹ̀ mùsùlùmí wọ́n á fi jẹba wọ́n fi jẹ eléri ológun olórí oníkìní kan àbí náà ẹ̀hẹ́n.
Bí olù àwọn eléégún tó ń fẹ́. Pé ìjẹ́ tí a bá fi pé.
Ó kú oyè. Kódà tí mùsùlùmí bá kírú ẹni yẹn mùsùlùmí tó kí pé oyè ọ máa rí ẹ kìíní kan ní ìka ni, torí ohun tó sọ fún un ni pé yóò pẹ́ níbi ìbínú Ọlọ́run ọba. Ohun tá a fi ní kí ẹni tí ń ṣe kérésì pé yóò ṣàṣe pẹ́, torí pé ohun tá à ń sọ fún ni à ń ṣépèlé ni mùsùlùmí èyí ṣépèlé yẹn ọ̀tọ̀ pé yóò ṣe kúfúrù pẹ́ lẹ́ni tí ń ṣe kérésì pọ́ lòun bímọ tó lòun ṣe ó tiẹ́ táwa ń kí pé ẹkú ọdún yóò ẹ̀mí yóò sọ̀pọ̀ rẹ̀ ọ̀n sọ pé wọ́n ó ṣe kèfèrí sọ́lọ́hun tí ó pọ̀. Ayékò wọn náà gan àdúrà tó ń ṣe pé Allahumma a'izzal Islam wal muslimin wa azilla shirka wal mushrikin wa dammir a'daka wa a'da ad-din. Ayékò àdúrà rẹ̀ ọ̀gbọ́yé. So àìkírú wọn ó kú òye báwo àìkí kókó òye o. Àìkí àìtí ẹ̀ kí mi kẹ́ mọ́jọ́ yẹ pé Ọlọ́run ṣàánú yín, Ọlọ́run ṣàánú yín, ọ̀kẹ́ Ọlọ́run ṣàánú yín báwo wọ́n dá sẹ́ fáànù Ọlọ́run tó di ẹ̀ ní bùkátà sí kẹ́kí àbíká kó yìí kan máa rí o oyè ẹbọ yóò máa rí àìsè bẹ́ẹ̀. Náà wa alaikum salaam wa rahmatullahi.
Nígbà tí ẹ̀rọ ìdánilẹ́kọ̀ọ́ ẹ sọ nípa àpá àtúnṣe pé àwẹ̀ tuntun ní lágbára ká má gba So àpá ìbáyá tẹ́lẹ̀ bá mọ̀ dáa nínú máa ń sábà wọn lọ́rọ̀ ẹ̀ lápọ̀.
Náà. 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 Náà.
Ó kéré gẹ́gẹ́ àwọn ọ̀rọ̀ àbúrú tó máa ń sọ.
Ṣé ìtọ́sọ ni? Náà.
Ó máa ń sọ àwọn aburú ẹ̀ṣẹ̀ tó ní fún súnmọ́ àyíwá tó máa ń sọ báyìí.
Náà.
So gẹ́gẹ́ bá yà pé kó àfa ìfẹ́ pé ìdápọ̀ ọ̀kan bẹ́yà tí ẹ bá lọ sáré kú àdúrà kan yẹn ní fámílì àyọ̀ ìwọ́n sábà máa ń fẹ́ fà ẹ̀ lásìkò sọ́lá tó bá tó.
Náà. Náà. Náà.
So àfa yìí sọ ẹ bóyá òun ní sábà fẹ́ lọ síwájú pẹ̀lú nǹkan tí ó máa ń sọ yóò àbí ọ̀rọ̀ tó máa ń sọ àkíyèsí kan sí ìyẹn lè tí wọ́n lẹ́yìn àfa yẹn báyìí.
Ní ohun tó hẹ̀ sí mi ẹni tẹ́ sọ pé ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn ó kéré lóòótọ́ nínú aburú tó wà lára rẹ̀. Ọ̀rọ̀ tẹ́ lọ sọ pé ó kéré, ṣùgbọ́n ẹni tí ó bá popular tó fẹ́ popular ń tipa èyí promote rẹ̀. Accidental gan ẹlẹ́fi bá pàdé tẹ́ bá wo bíi fíwà mélòó so ó ń sá ń ha wàhálà náà láti pé kémi ní ọ̀sá hàn aburú yọ ọ̀sá ó ti yé. So Ọlọ́run ní sì mọ́ fi yàn hàn kì í ṣe pé èèyàn ń sanwó síbi kàbí ṣe kíní kan. So Ẹlòmíì wò pé nbí sọkúsọ lòun náà ó ti promote ara òun, kódà kò sí ohun tí èpera rẹ̀ àbí. So bẹ́ẹ̀ sì ni wọ́n là mọ́lẹ̀ bóyá bí àwọn à ń fa ọ̀pá à ń ṣe kinní kan. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí o, ní ohun tí mo mọ̀ pé àti ìkórìíra yẹn, èmi ò lè kírun lẹ́yìn rẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí o, sóti yé ẹ̀rọ kí wọ́n sọ̀rọ̀ kí máa yẹn pé ẹni tẹ́mi lè pé ń kírun lẹ́yìn rẹ̀, ìwọ tí wọ́n jẹ́ láìmọ̀ kan, wọ́n lè kírun lẹ́yìn rẹ̀. Ẹlòmíì bẹ̀gẹ̀ tó pé kèé ṣe kèfèrí, kèé ṣe kíní kan, ṣùgbọ́n tí bá ń ka fátì àbí kí wọ́n ń gun ọ ní ọfà ni, tó yẹ pé ó lu sí òṣù rẹ níbi sọ̀láàtì. So wọ́n àáfàá lè pé á ẹ mọ kírun, wọn lọ kírun bò mí, ẹ máa wò pé ó ti pè ń kèfèrí, kò túmọ̀ kó pè ń kèfèrí. Ó rí i pé tóun bá kírun, concentration tó yẹ kó wọn níbi irun òun ò ní ni, yọ wá wò pé kóun kú wá bò mí tóun ó ti kírun, torí pé eléyìí ọmọ fátì aka ìtumọ̀ míì ni ti ń ká, tóun bá yìí sọ wọn pé torí pé òun fẹ́ jẹ máàmù ni, sẹ́wọ̀n pé kéèsì kẹrin ni. So ẹni táwọn ẹni tó mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ni yìí ń sọ yìí ó burú débi pé tàbá lè là á mọ́lẹ̀ pé káfìrí lélẹ́yìí, ó sì wà létí bèbè rẹ̀. So kéèyàn ọ̀sá fún, kéèyàn òkúlọ̀ kírun mi tó kéèyàn balẹ̀ sí, àti pé ìmáàmù tẹ́mi rẹ̀ kọ̀ sótíyé. So ká kírun lọ́dọ̀ ẹni tí wọ́n rò kó ti yé ibẹ̀. Ẹ bá ti lọ sí family house tó jẹ́ pé irú èèyàn bẹ́ẹ̀ tẹ̀wọ̀n kọ́ ta kọ́dà ọ̀tá Islam kẹ́sọ̀ tá súnà, ọ̀tá Islam pọ́nbélé iná ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ èèyàn bẹ́ẹ̀ o. So wọ́n sì rò pé short cut kí àbáwọn fẹ́ di wòlíì Ọlọ́run, wàláhì wọ́n dìdàkudà ni. Ẹjẹ́ àmọ́ wo àbẹ́ lọ́hùn kí wọ́n parí ayé wọn sí orí ìsọkúsọ, torí wàláhì bá a ṣe ń sọ yìí kò sí tí wọ́n fẹ́ gé níbi káyé ẹnì kí wọ́n bàjẹ́. So abẹ́ Ọlọ́run kọ́lọ́n kọ́ dá wọn padà sórí dáadáa, kọ́lọ́n kọ́ dá wọn padà sórí dáadáa, torí pé àwọn tí ọmọ dùn wá bíi pé kákẹ́ kó orí wọn báyìí ká kó nǹkan míì síbẹ̀ pé dáadáa ní ẹ mọ wí dáadáa, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ọmọ rí sírò àwa náà. Tẹ́kẹ́ mọ̀ wó pé ẹbí mi, ara mi, ó lè jẹ́ bí èèyàn, ó lè járe èèyàn, ó ti yé nìsín. Ṣùgbọ́n pàtó Ọlọ́run ní wọ́n fi yàn mọ̀nà ṣé bá rí kèfèrí náà mọ̀lẹ́bí ànẹ́bí, tẹ́kọ̀ àwọn tó wu ànẹ́bí dàgbà, Abu Tọ́líbì ẹ̀mọ́ tó ṣe bá ànẹ́bí ni, ó rí pé àwọn kèfèrí fẹ́ pa wọ́n jọ mọ jẹun pọ̀, yóò pé káwọn ọmọ tòun ó sùn láyé ibi tí wọ́n lè fẹ́ sànẹ́bí ní nǹkan, tòun ti bẹ́ẹ̀ kò sórí ire lára ànẹ́bí. Ṣọlá fi wò pé èèyàn lè súnmọ́ oríire ńgbà mi torí rò sí ní jẹ́ ti ọlọ́mọ sì ti wà bẹ́ẹ̀ ni pé ẹ má jẹ́ kí a bá a débi pé àní láàánú wọn. Sóti bí ṣe ń sọ yìí ń ká mi la tí ì sì ń bẹ lọ́hùn pé kọ́lọ́n kọ́ dá wọn padà, torí pé àwọn náà sì bí wọn táwọn ń ṣe dáa ni o. Wa hum yahsabuna annahum yuhsinuna sun'a. Ṣùgbọ́n tó dá wa lójú tó yẹ pé tí wọ́n bá gbà láyè tó bá dàlù kìámà táwọn náà padà mọ̀ pé àsáwọn ṣàṣe sọ́ọ̀tì, àsáwọn ti fẹnu kọ́. Kọ́dà ìwé ọ̀rọ̀ tẹ́ ń sọ ni mélòó la fẹ́ mọ àkẹ́fẹ́ mọ fún àwọn èèyàn kéèyàn ní attention ni, kéèyàn yanu pàgà pé Sheikhul Islam Ibn Taymiyyah ẹ̀ kí àwọn àfáà kí o pè é ní Sheikhul Islam ẹ̀ pé Ibrahim Niyas àfáà Ahmad Saltut. Ìgbà wọn àfáà Ahmad Saltut wáyé Mufti Asia ni Ibn Taymiyyah pọ̀rípọ̀rí tá a Ibn Hajar Al-Haytami Al-Asqalani gbogbo àwọn àfáà tó ṣáájú àwọn Ahmad Saltut wọ́n recognize Ibn Taymiyyah Sheikhul Islam. Kọ́lá tí wọ́n bá dákọ̀ Sheikhul Islam kọ́lá tẹ̀ sí gọ́gú ẹjọ́ kan rù wá fún wọn tèǹgbà ní gbogbo ayé ní sẹ́ àfáwà Ibn Taymiyyah. Tó ọba ti fọ́ kọ sí pé Sheikhul Islam sákúnná ó yàtọ̀ sí pé Ibrahim Niyas ẹnìkan lọ́sẹ̀ fún àfáà kan ló fún ní Sheikhul Islam. Sheikhul Islam tí wọ́n fún ní rọ́bítọ́ ńgbà wọn gbọ́rọ̀ Súfí tí wọ́n fẹ́ gbà wọ́n fẹ́ withdraw rẹ̀ lọ́wọ́ rẹ̀ pé ìpè ní Sheikhul Islam yẹn tí wọ́n fẹ́ withdraw rẹ̀. Ẹ lọ kátírà tó ń pè ní Sheikh Ibrahim Niyas As-Senegali, ọ̀kan náà lecturer ní Sokoto lọ́kọ̀ tíra yẹn. Kọ́dà èmi bọ́wọ́ tèmi ṣe tẹ tíra yẹn, àgbààfà ńláńlá kan nínú àwọn Súfí nílùú Ṣakí ló ní tíra tí wọ́n ò ní ká síta. Kọ́dà wọ́n lè kún àfáà ní débi kí wọ́n sọ kọ́ jagun bá dírí ẹ̀wọ̀n kò ń dákọ̀ ẹnìkan. So tẹ́ pé wọ́n láwọn tíra ní ilé báyìí tẹ́ pé ìsìn bẹ́ẹ̀. Kọ́dà tí wọ́n ṣe interview fún Ibrahim Niyas báyìí pé so nítorí kàkẹ́ tó ń ṣe tó yàtọ̀ sí súnà tó ní àlù súnà lòun lórí má sí àbí Imam Malik lòun wá tó dìnáì pé òun nítorí ká tíra yẹn bẹ lọ́dọ̀ tèmi o, ó kọ́ ọ̀rẹ́mọdá yẹn Sheikh Ibrahim Niyas As-Senegali. Kódà ńgbà tó ti ájì sí ájì ẹlẹ́ẹ̀kẹfà bí ájì tó jáde bí ájì kẹyìn rẹ̀, gbà tó di kó wọ́n hà lẹ́jì rẹ̀ pé òun wí báyìí, òun pera rẹ̀ báyìí, òun pera rẹ̀ báyìí, ọkọ̀ orin tí ń pò òun túbá, wàláhì inni tubtu lima qultu wa ma fa'altu wàláhì inni la ahudu ala alatin tulimu. So orin yẹn bẹ́ẹ̀ bọ́tẹ̀ yẹ pé ìtúbà gunugun. So wa nufawwidu amrahu ila Allah. So díẹ̀ gbogbo àwọn táwọn sọ yẹn àyè ṣe Ọ̀jẹ̀ wẹ́wẹ́ níbi àwọn kíníyà gbogbo àwọn lákàó sọ ti ọlọ́nkọ́ ṣàánú wa. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta. Ah, naam, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Béèrè tí mo bá lórí jẹ́nẹ́bà náà ni ní ọjọ́ Friday.
Naam. Naam.
Ó ṣe ṣe báyọ̀ tó ìfowó lọ́la àbí kọ́ jẹ́ pé o ṣe sáà ń sọ̀rọ̀ ìyàwó láti lójúmọ́ tó tán.
Naam.
Ìwẹ̀ tó wá fẹ́ wẹ̀ yẹn, bóyá yóò ṣe wẹ̀ wẹ̀ àbí bóyá yóò ṣe.
Naam. Naam, jazakumullah khair. Sẹ́rí, ẹ dákun, àwọn béèrè báyẹn àmọ́ fẹ́ ju àwọn béèrè tí ò ní kàn wájú tá a mọ́ béèrè lọ, torí ohun tí wọ́n sọ nísìn ọ̀pọ̀lọpọ̀ ní onímọ̀ o, ṣùgbọ́n àìsá máa béèrè àwọn tó kàn wá. Wọ́n ní lọ́jọ́ Jímọ̀, báyá Jímọ̀ fẹ́ tó tán, àwa tó ṣeré ìfẹ́ àti ìyàwó wa, àbá sì sùn náà ni àwọn eré tá a ṣe kù náà abátọ́lá làábí. So wọ́n ní ṣé ìwẹ̀ ẹyọ̀kẹ́ náà láwẹ̀ tí ọmọ jẹ́ ìwẹ̀ júmọ́ àti ìwẹ̀ jẹ́nẹ́bà ni, àbáwẹ̀ jẹ́nẹ́bà lọ́tọ̀ àtọwẹ́wẹ́? Àwọn àfáà kí àwọn lọ bí pé ìwẹ̀ Jímọ̀ ọ̀rẹ́ yẹn ní lórí gbogbo ẹni tí bá tó bá ti bàlágà, lórí àdísí pé gúúsùlù jùmọ̀ wájibàtún awájibùn ala kulli muhtalimi, pẹ̀lú tó bá ti bàlágà tó ti pé dandan ni. Àwọn àfáà ní wùjúbù tó wá nù àdísí yẹn, ṣé wùjúbù pé dandan tí ó bá wẹ̀ gan bí kọ́dẹ́sẹ̀ ni? Wọ́n ní kèsì bẹ́ẹ̀ o, pé ẹni tó bá dọ̀tí gan sọ́tíyé. Kọ́dà àwọn kan lọ tú síbi pé àlùwàlá ni, ní pé torí pé wọ́n fún àlùwàlá gẹ́gẹ́, wọ́n fún ní hukumu ìwẹ̀, wọ́n mọ̀ pé níwẹ̀ ọ̀kẹ́ nìyẹn. Àwọn tó wá di àdísì yẹn mọ́ àwọn lọ bí pé ọ̀wẹ̀ jẹ́nẹ́bà lọ́tọ̀, ọ̀tọ̀ wẹ̀ ìwẹ̀ yẹn lọ́tọ̀ ni. Ṣùgbọ́n àwọn tọ́rọ̀ wọn dọ́gba tó wọlé jù ní ohun tẹ́mi rí ká ó ti òun náà ni pé ọ̀rẹ́ yẹn yọ̀kan yẹn yóò gbé súnẹ́mì, yóò gbé sínú àníyàn kan, àbáníyàn méjèèjì àádá níbi ìwẹ̀ yọ̀kan ti gbé méjèèjì. Kí làpẹẹrẹ tí wọ́n fún wa? Awonú mọ́sálásí nísìn lákòókò sọlátù subuhi, àwa tí kíráka tá alfajir, a sì fẹ́ ṣe tàhíyàtú almasjid, àkókò tá a sì ní kò ju tá a lè fi kíráka méjì lọ. Wọ́n ní àádá níyàn yẹn, kódà yóò gbé nẹ́fìlà mẹ́ta: nẹ́fìlà tàhíyàtú almasjid, nẹ́fìlà súnà àlùwàlá àti rakata alfajir. Sẹ́sùn kọ́ rakata alfajir súnà tó kẹpa lòun lànàbẹ̀ fi filẹ̀ ní yálà lórí ìrìn àjò àbí ànábì filẹ̀. Wọ́n wá nígbà tó fi lè jẹ́ pé súnà tó kẹpa tó lè gbé súnà ẹrú rẹ̀ mì, ọ̀rẹ́ yẹn náà ju tọ̀hún yẹn lọ. So ìwẹ̀ ti jẹ́nẹ́bà òun lágbára, àádà níyẹn tiẹ̀ náà pọ̀, àníyàn ti júmọ̀ pọ̀, yóò kó sábẹ́ eléyàn ni kò ní mú wàhálà wá fún yẹn. So wọ́n sì ní al-mashaqqatu tajlibu taysir, ọwọ́ ẹ̀tẹ́ immediately náà ọ̀tọ̀ bẹ̀rẹ̀ ẹ̀wẹ̀ mi, Ìsìláàmù sì mọ́ mú rọrùn wá fún yẹn ni. Mọ̀rọ̀kọ́ ti yé wa. So ni pé ìwẹ̀ kan ní kókó ohun tó jẹ́ ká extend ẹ̀ bẹ́ẹ̀ ni pé atọ́ lè gbọ́kẹ́lẹ̀ mi àwọn sọ pẹ́tọ̀ ọ̀tọ̀ ni níbẹ̀ náà àwọn àfáà tí wọ́n sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n yẹn kọ́ ló lékè kọ́lẹ̀ rí rẹ̀ mókè jù. Ṣùgbọ́n ọ̀tá yẹ bá gbà ọ̀tọ̀ láyé rẹ̀ wẹ̀ jẹ́nẹ́bà ọ̀tọ̀ wẹ̀ kínní, ṣùgbọ́n ohun táwọn agbára léta sì rẹ́rìí rẹ̀ táwọn kóun ló ṣe jù ni pé tó bá yẹ pé ó súnmọ́ra wọn bẹ́ẹ̀, ẹyọ kẹtọ wẹ̀ jẹ́nẹ́bà yẹn pẹ̀lú àníyàn padà níyàn Jímọ̀ sí, ó ti gbé papọ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mọ́júmọ́ lèyàn wá wẹ̀ síwájú kálífàjà ló tó yọ níwẹ̀ jẹ́nẹ́bà nídàájí, kò di ọlọ́wọ́ ọkọ̀ mọ́ wẹ̀ ti Jímọ̀ o. Mo rò pé ọ̀wá ní fi pé ìwẹ̀ Jímọ̀ tọ ìwẹ̀ jẹ́nẹ́bà tó wẹ̀ kí àlùfájà ló tó yọ, ọ̀wá fi pé wọ́n fi gbé di ìwẹ̀ Jímọ̀ tó pọ́n tó bá jẹ́ tí ó lè padà wálé mọ́. So lábẹ́ pé wẹ̀ yẹn ò jẹ́ dandan fún ọ nígbà tó o bá ti dọ̀tí sótìyé lábẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ súnà ni ìwẹ̀ yẹn. Ṣé mo ti free báyìí? So subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.